Pé kẹ́ má jà. Ẹ wo TV, ó wà very expensive. Ẹ má jẹ́ kí nǹkan kan bá, please.
Ṣé nǹkan tó máa sọ ni?
Now you can start. Wàhálà, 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 go!
Níre níre ni mo fẹ́ o, níre níre. Níre níre ni mo fẹ́ o, níre níre. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́. Níre níre ni mo fẹ́ o. Níre níre ni mo fẹ́ o, níre níre. Níre níre ni mo fẹ́ o, níre níre. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́. Oh, igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́. Níre níre ni mo fẹ́ o. Yeah. Ìfẹ́ àfẹ́díyẹ òdenu. Oh, inú ìbáṣe ṣí àbámẹ́ni tó fẹ́ ni. Yeah. Ìgbàgbèjì àwọn ọmọ ò lè mọ́lẹ̀ tó ṣùgbọ́n. Yeah. Ẹni Ọlọ́run dá kò sẹ́ni tó lè mú. Oh, ayé kò lè pa kádàrá dà. Oh, wọn kò lè fọwọ́ àgọ́ sẹ́yìn. Igi ọ̀rọ̀ mi ọ̀ kò gbọ́dọ̀ wó. Ayé ò lè pa kádàrá dà, wọn kò lè fọwọ́ àgọ́ sẹ́yìn. Oh, igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Ọ̀rẹ́ ni mo fẹ́ o. Níre níre ní tèmi. Oh, níre níre ni mo fẹ́ o, níre níre. Níre níre ni mo fẹ́ o, níre níre. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó.
Ó dẹ kúrò lọ́nà. Wèrè wo leléyìí?
Kò gbọ́dọ̀ wó.
Ó dẹ̀ gbé mọ́tò kúrò náà, àbí wèrè wo ló ń ṣe lọ́sàn-án gangan yìí?
Ìwọ gọ́gọ́ ló ń ṣe èrè. Wo weather bó ṣe hot tó, ń bọ̀ láti ilé ọkùnrin, ó ní ojú tì. Kémi gbé mọ́tò kúrò lọ́nà, ìwọ kọ́ ló ní right láti gbé mọ́tò kúrò lọ́nà.
Wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ o, ó ní o jọ ń torí Ọlọ́run, ṣé òun òdọ́dọ̀ títí ẹni?
Ìwọ ni kó máa bí mi.
Kí ló dé tó ṣe ń tẹ̀lé mi kiri wọn mọ̀ bí? Kí ló dé tó ń ṣọ́ ayé mi? Fi mí lọ́rùn sílẹ̀, kí ló dé?
Gbẹgbẹgbẹ ní burúkú dákẹ́jàre, kí ló ṣe ọ̀dẹ̀? Ta ló ń ṣayé ẹ kiri? Ayé wo ni wèrè ní? Ilé náà ti ń tẹ̀lé mi, ò tẹ̀lé ẹ kiri. Wo bí, jẹ́ kí n sọ òótọ́ fún ẹ, mò ń lọ sílé ọkọ tèmi ni.
Ẹ́?
Gbàùn.
Ọkọ ta ni?
Ọkọ mi ni.
You are joking.
Máa tàn ẹ́. Sórí ìwà aláṣẹdànù ni ẹ máa ṣe kó máa lọ dànù. Àti tòjé Báyọ̀ lè bọ̀ mí lọ́wọ́. Kò dẹ̀ sí ti bàbá ńlá kú bàbá ńlá ẹ máa ṣe. Ẹnu ẹ ló wà yẹn. Bóyá wọ́n ló máa já sí lọ́wọ́, bóyá èmi ló máa já sí lọ́wọ́, jẹ́ ká máa wò.
Wọn ò tí ì bí ẹ dá. Ṣé Báyọ̀ lè yẹn na me get am.
Ní kí ni? Ọ̀gá gbẹ́ni wèrè lọ́ta ló ṣe tó rí pé Báyọ̀ lè gorí ẹ̀ ti dàrú.
Irú wọ yìí, ìwọ tó jọ ọkùnrin tó jọ obìnrin torí bíi transgender yìí, wò mí sí ẹ̀ náà. Báyọ̀ lè yẹn gan ti ṣe èrè. Èmi ni mo dúró tí mo bẹ̀rù jọ. Wọ́n bí gbé mọ́tò ẹ̀ kúrò, mo fẹ́ kọjá.
If papa no like am, but he like am. Èmi ni mo ní bó ṣe Ìwọ níbo?
Gbé mọ́tò ẹ̀ kúrò, mo fẹ́ kọjá.
Ṣé kìí ṣe lé lọ?
Gbé mọ́tò ẹ̀ kúrò, wo mo máa ṣe wèrè fún ẹ nísìnyí.
Ṣé kìí ṣe lé lọ Wọn ò tí bí ẹ̀dá ìwọ lọ lé ọkọ mi, ọ̀dẹ̀ òṣàláì ní tìjú.
Gbé mọ́tò yẹn kúrò, mo fẹ́ kọjá.
Ká ní pé kìí ṣe pé ibi tí mi ò lọ lọ́sọ̀ọ́ ẹ̀ ni, máa bẹ́ẹ̀ fáwọn èrè. Ọmọ àlè ọ̀dẹ̀ ó bó ṣe rí, òpònú.
Kò gbọ́dọ̀ wọ́.
Má kọlu mọ́tò mi o. Má kọlu mọ́tò mi, èmi ò fi insurance sanwó o. Má kọlu mọ́tò mi o.
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́.
Bàbá ìkókó sì lọ. Bàbá ìkókó sì lọ. Kó sì lọ kó gba báyìí. Gbà báyìí. Gbà báyìí. Aṣẹ́wó! Aṣẹ́wó nínà bí.
Aṣẹ́wó!
Aṣẹ́wó! Aṣẹ́wó! Èmi mo lọ́kọ.
Ó sì lọ.
Èmi mo lọ́kọ. Aṣẹ́wó òṣì.
Níre, níre. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́.
Mo ti fẹ́ sáré débi tí mo sọ fún yín.
Níbo lẹ ń lọ?
Ah, ibi tí mo sọ fún yín náà.
Ah. Wo bí tí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbàlagbà ló mọ ibi tó máa wó sí. Mo bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ ní kọ̀kọ̀, mo bẹ́ẹ̀ sọ ní gbangba, onígbà etí ẹ̀ ti di ògbò. Mo bẹ́ẹ̀ sọ lóru gànjọ́, mo bẹ́ẹ̀ sọ títí títí tí ipe ibi tó ń roko jẹ sí yìí kò ṣeré ń bẹ́ẹ̀, ìkòtò ní òlè rere kan tó fẹ́ jẹ ń bẹ̀ onílà òní gbọ́. Àbọ̀mọkùnrin tẹ̀mí ń wo ìkọ́, kò sí ní tó fẹ́ ṣe fún ẹ. Ó kàn fẹ́ fi ẹ́ ṣàtẹ̀gùn lásán ni, kì í ṣọmọlúàbí, kò sọmọlúàbí lára ẹ̀. Sórí ohun tí àgbàlagbà bá rí ní orí ìjókòó tó jókòó sí báyìí, bọ́mọ kékeré bá gun 20 story building kò lè rí. Bẹ́ẹ̀ ni, ṣé bí orí táwa fi ṣèwé yìí ló wà ń bẹ̀ yìí. Èmi ti wo ṣàkún ọmọ yẹn, mo dẹ̀ rí i pé kò sí nǹkan kan lára ẹ̀. Má lọ ọbẹ̀, kò sọ náà bẹ́ẹ̀.
Mummy, Ayọ̀ tẹ̀ wò yẹn, nice guy ni o. Ìtorí pé ẹ̀ tí close mọ́ ni. Mummy, Ayọ̀ nice. Ṣebí èmi mò ń date ẹ̀, èmi mò ń súnmọ́. Torí pé ẹ̀ tí súnmọ́, tẹ́ bá súnmọ́ ẹ máa like ẹ, mummy.
Wo bí gbogbo àwọn Ayọ̀ tèmi mọ̀ tó ń jẹ́ orúkọ Ayọ̀, alálùbáríkà, olóríire ọmọ ni wọ́n. Àwọn ọmọ tá a fi ń yangan ni, torí orúkọ gidi náà fi ń pè mọ́ wọn, Ayọ̀. But Ayọ̀ eléyìí tèmi rí, ìbànújẹ́ ló máa kọ́ọ̀sì fún ẹ lọ́jọ́ iwájú.
Mummy, ẹ̀yin náà ti sọ, àwọn Ayọ̀ máa nice. Bàbá yìí nice o. Ẹ̀yin náà ẹ ṣàdúrà, ẹ fẹnu sí. Gbogbo nǹkan tí mo fẹ́ lọ́wọ́ yín ni support. Mummy, ṣé ráyọ̀ tẹ́ ọmọ dáadáa ni o. Nítorí pé ẹ tí use, tẹ́ bá use mọ́, mummy, ẹ máa like ẹ. Ẹ máa like ẹ, mummy. Ọ̀kan lẹ ti rí, ẹ mọ̀ pé ó máa ń tijú yín, kò ń fẹ́ súnmọ́ yín.
Ìbẹ̀rù ò kì í ṣe wa kó má bàa mọ ìwà tó wà nú ẹ̀ náà ṣe máa ṣe bíi pé òun bẹ̀rù. Kì í ṣọmọlúàbí, má lọ bẹ̀ ẹ̀. Sórí bí mo ṣe ń bẹ́ ẹ sọ yìí, o ò lè ra alúbáríkà gidi kankan bẹ̀, kì í ṣọ̀rọ̀ èpè o.
Mummy, Ayọ̀ nice.
Ó dà, mo ti.
Mo ń bọ̀, mummy. Ẹ ṣé, mummy.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ má pẹ́ o. Báwo ni mo ṣe wá bí ọmọ alẹ́ tí lápá báyìí tí mò ń bá a sọ ní ìsìn tí ò gbọ́, tó bá wá délẹ̀ tán yìí náà, ọrùn mi náà ló máa dá sí, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ò lè sàn ẹ́. Kì í ṣe pé mo ṣe pé kò lè sàn ẹ́.
Ni mo fẹ́ o.
Hello, mommy. Mo ń gbọ́ yín mà. Really? Ẹ mọ nǹkan, mummy, máa débẹ̀ yẹn láìpẹ́ yìí. Ẹ mo máa wá rí yín mà. Tí mo dẹ̀ níbi tí mo fẹ́ dé báyìí, Ọlọ́run.
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Níre níre.
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ. Inú mi á dẹ̀ dùn tó bá sòótọ́ fún mi.
Kí ni kan náà?
Ṣé o foyín sí ni? No, má parọ́ fún mi. Tó bá yẹ pé oyin wà ń bẹ̀, jẹ́ kí n mọ̀. Wọ́n mú ìwà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, nǹkan tó kàn wá sí mi létí ni pé ó yá, wá sílé, wá sílé, come on, do it. Àṣírí ọgán fẹ́ fi ilé ẹ̀.
Báyọ̀lé.
Ronke.
What's happening here?
But oh, sọ fún mi pò ń bọ̀.
Mi ò ní láti sọ fún ẹ pé mò ń bọ̀. Question tí mo bí ẹni kò dá mi lóhùn. What is the meaning of all this?
Àbọ̀dẹ̀ ni ẹ́.
Please, ma.
O fẹ́ wálé onílé láì sọ fún pò ń bọ̀.
Please, ẹ jọ̀ọ́, I'm not talking to you. Báyọ̀lé, kí ló ń ṣẹlẹ̀ mi báyìí? What's all this?
Mo rò pórí ẹ̀ ò pé.
I am I am I am still not.
Ṣé nǹkan ṣe ẹ́ ni? Ṣé o wà okay? Are you mentally sound?
I am still not talking to you.
And who are you talking to?
Madam.
Who is it to you that you are talking to him? Are you mad?
I don't have business with you.
Yes.
Boyfriend.
Ta ló fún ẹ boyfriend?
Ṣé mo pé mo ṣe dúró látàárọ̀ mi sọ anything because mo fún yín ní ọ̀wọ̀ ni, but because mo ti rí pé ẹ fẹ́ dàbí ìyá sí mi.
Orí ẹ̀ ò pé, ta ni ìyá ẹ?
If you misbehave, ma disrespect.
Ta ni ìyá ẹ? Mo rò pórí ẹ̀ ò pé.
Báyọ̀lé.
Adérónkẹ́, má lo ẹfun mọ́, kò dàgbà ojú ẹ̀.
Kí má lo ẹfun ta ni? Kí má lo ẹfun ta ni?
Mo rò pórí ẹ̀ ò pé. Gbé lórí burúkú ẹ lọ sọ̀hún. Mo rò pé wọ́n kọ́ ẹ lẹ́yìn.
Ẹ̀wẹ̀ mi máa yà wẹ̀ gan. Èmi ò máa rẹ́ ìgbogbo rẹ̀ dáadáa Èmi ò máa rẹ́ ìgbọ́
Tí bàtà yẹn bá bà mí. Tí bàtà yẹn bá bà mí, màá fi ẹ́ ṣe.
Màá ṣe rẹ̀ ẹ mọ̀ pé mo wà lóyún.
Listen, listen. Hello! Ẹ wo, mi sọ pé kẹ́ má jà. Ẹ wo TV, ó wà very expensive. Ẹ má jẹ́ kí kankan bá, please.
Ṣé nǹkan tó máa sọ ni?
Now you can start.
Wàhálà, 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 wàhálà.
Ṣé máa sọ wọn pé kó bọ́ta sí?
Ta ni kó bọ́ta? Ta ni kó bọ́ta? Mo rò sáré òyà wọn kó ẹ lẹ́yìn, màá kó ẹ bí báyìí.
Báyọ̀lé, please tell this woman to leave. No. Tell this woman to leave.
Where?
Leave my husband's house.
Who is your husband?
He is my husband.
Orí ẹ̀ ò pé.
Èmi ló máa fẹ́.
Ọmọ ọdún mélòó ni ẹ tó ti husband?
Ẹ lọ bẹ gbọ́ ọkọ yín.
Orí ẹ̀ ò pé.
Tell her to leave.
Ìwọ ló máa leave nínú ilé.
Oh Jesus. Báyọ̀lé, tell her to go out Báyọ̀lé.
Ta ni wọ́n? Ta ni ẹ́?
Báyọ̀lé. Tell her to leave. What are you going?
Wọn kó ẹ ní ẹ.
Ṣe ya wèrè ni? Ṣe ya wèrè? Ẹgbọ́n òun rẹ̀.
Orí ẹ̀
Ẹgbọ́n òun rẹ̀. Ṣe ya wèrè? Èmi ò máa rẹ́ ní bòbí ṣe.
Máa lù ẹ̀, máa fi Kí ló ṣe?
Ṣe fẹ́ kọ́kọ́ tí ṣe bí bọ̀tà? Ṣe fẹ́ kọ́kọ́ tí ṣe bí bọ̀tà?
Ọmọ ọdún mélòó ni ẹ ò tí ì ní boyfriend? Irú ẹ̀ lọ ọdún mélòó ni ẹ tó ti ní boyfriend?
Babe, who are these people?
Má mind ní títí ẹ, bó ṣe máa bára wọn jà ní ẹ, wọ́n máa ṣètò ẹ.
Are they your sisters?
Àwọn kò ní lè ta ni people.
Báyọ̀lé, who is she? Wá.
Imú sọnù mo rétè.
What exactly is happening? Kí ló ṣẹlẹ̀? Kí ló mú wá ṣe tí wọ́n náà dẹ̀ dúró dé ká tàtàtàtà?
Excuse me, I beg your pardon. Kí ló ṣe ẹ́? Mo mọ̀ yín rí ni wọ́n wọ́n ń pariwo.
Àsórí ẹ̀ ń pè ní àwọn wo ló ń sọ pé ṣé o mọ̀ rí? Ṣé o ya wèrè?
Èmi ò ń Ṣé ó ta làwọn eléyìí?
Ṣé o gbàgbọ́ pé
Mi ní ṣe, mi ní ṣe.
Ó ya wèrè jù yín lọ, ẹ bá má ẹ bá Bá títí ẹ lọ.
Where are you going? Mi sì gbàgbé tiẹ̀. Níbo? Gbàgbé òṣì, ibo ló ń lọ? Má lọ fò ó.
Ẹ babe, má gbèjà mi, ẹ má gbèjà mi. Ẹ wá, èmi náà gbádùn. Ọ̀gá wa báyìí jókòó. Èmi náà gbádùn. Èmi náà gbádùn. Gidi ni èmi náà gbádùn. Àwọn olórí burúkú ni yẹn.
You no dey go anywhere. You no dey go anywhere.
Mummy, wa ó ya wèrè jù yín lọ.
Níre níre ni mo fẹ́ o, níre níre.
Mọ point kọ́ nìyẹn. The point is, báwo lẹ ṣe mọ̀? Because ẹ sílẹ̀ gbà tí gbogbo wàhálà yìí ṣẹlẹ̀ náà.
Báyọ̀lé, tí mi ò bá sílé, èwo nínú àwọn ọmọ yẹn ni ò ní nọ́mbà mi sọ́wọ́?
But ó wrong, ó wrong. Why tó máa pè é, tó máa report mi fún yín? I'm an adult. Mi kì í ṣe kid now, mi kì í ṣe ọmọ kékeré.
Ṣé o fẹ́ nà mí nísìn?
But mami, nígbà tí wọ́n report mi fún yín, kí ni nǹkan táyì sọ fún wọn?
Àbẹ́ wa gbà mí ni máa gbọ́rúkọ.
Kò yẹ kẹ́ welcome wọn, yes. Okay, ṣé tí mo bá ti fẹ́ ìkan nínú wọn sílẹ̀, ṣé báyìí máa report mi fún yín nìyẹn?
Gbogbo ẹnu ẹ sọ̀hún jàre, kó gbogbo ẹnu ẹ sọ̀hún.
It shows that òun ò kì í ṣe wife material. Yes, tó bá jẹ́ wife material ni wọ́n ni wọ́n ní wọ́n máa report mi fún yín. It's wrong.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Fine boy looking sexy. Ọmọ tó wá ń sọ̀hún tó jọ ìyá tó jọ bàbá. Àmọ́ bàbá ẹ̀ wá fi nǹkan tọ́lọ́run fún kò fi dàgbòrò rú bíi tiẹ̀ báyìí.
Èmi náà fi dàgbòrò, mo fi ń túgbòrò ṣe ni. Yes.
Ó ti yé mi, ó wá gbọ́. Sórí enough of this ariwo táwọn ọmọ yẹn wá ń pa níbi tí wọ́n bára wọn fa sùúrùtù lórí ẹ̀ Báyọ̀ndé. Èmi ò ní lajú mi sílẹ̀ kí n jẹ́ kóbìnrin kankan gbọmọ mọ́ mi lọ́wọ́ torí pé wọn náà rí i pé mo bí púpọ̀. N kò dẹ̀ ní ṣe fún mi. Wá gbọ́, ìwọ àti wọn ẹ ti ṣe tiyín o, àṣẹ tèmi wá rè. Báyọ̀lé, ní orí ẹsẹ̀ mi bí mo ti ṣe dúró yìí, ṣé nínú mẹ́tẹ̀ẹ̀ta, Bímbọ́, Adérónkẹ́ àti Jùmọ̀kẹ́, you have to make a pick out of the three, and right now you are making that choice. Tó o bá dẹ̀ ti pick tó o fẹ́ nínú wọn, wà wá fún mi ní nọ́mbà parent ẹ̀ torí lẹ́nu, I mean right now, mo gbọ́dọ̀ get in touch pẹ̀lú parent.
You still don't get it, Mom?
A ní pé nǹkan táwọn èèyàn ṣe ò dá. Why tó máa wá report mi fún yín? I'm an adult. Kò yẹ kó wá report mi fún yín. Okay, tí mo bá ti fẹ́ kọ́ nínú wọn sílẹ̀, ṣé tí ìjọba ṣe láàrin màtí wọn, ṣé wọ́n máa wá report mi fún yín nìyẹn? Ẹ ṣe máa wá sílẹ̀ mi láti wá máa settle to differences tó bá wà láàrin wa. It's wrong.
Báyọ̀nlé, tó bá ti fẹ́ kan sí nínú wọn, kò ní sí ìjà tó ráwọn méjì tó kù wọn ní wá sí matrimonial home.
Kò sí kankan tí mo fẹ́ fẹ́ náà mẹ́tẹ̀ẹ̀ta mọ́. It's over between me and them. Yes, mom.
Wojú mi, wojú mi, kó sọ mi kó sọ nǹkan tó sọ yẹn.
Mọ́ mi ò kó wa tí wọn ò lè ní kankan.
Ìwọ àti wọn ò lè ní nǹkan kan pọ̀, àbí? Báyọ̀nlé ò tó bẹ́ẹ̀. Lẹ́ni lẹ́ni ní orí ẹsẹ̀ mi, ó máa mú kan. Padà síbí, níbo ló lọ?
Aderonke, do you know why I'm here?
Absolutely no.
Okay. After gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, mom called me. Wọ́n sọ fún mi wípé I have to be serious with one of the ladies tí mò ń kó káàkiri as a matter of urgency. Mo wá jókòó, mo wá rò wípé.
Má bínú.
Okay.
So, nígbà tí mọ́mí béèrè question yẹn lọ́wọ́ ẹ̀, kí ló fi fún wọn lésì?
Mi ò tí ì dá wọn lóhùn. Nínú mi, mo mọ̀ wípé nínú obìnrin tí mò ń date, ìwọ ni mo nífẹ̀ẹ́ jù tó dẹ̀ mọ̀. Ṣé o rí àwọn tó kù yẹn, wọ́n kàn ń tira wọn sí mi lọ́rùn ni. Ok, nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ta ni mo wá bẹ̀? Ìwọ ni. Àmọ́ wá wò wípé kò ní dá kí n lọ sọ fún mom wípé Adéronkẹ́ ló wù mí láti fi ṣe aya o, kí n wá padà dé ọ̀dọ̀ Adéronkẹ́ pé, "Adéronkẹ́, will you marry me?" Kádéronkẹ́ wá sọ pé no, àbí Kádéronkẹ́ wá sọ pé no, mi ò ní interest mọ́. Reason yẹn tí mo fi kọ́kọ́ wá. I'm so sorry for all that happened.
Yeah, but before you proceed, ṣé o lè bá mi sún mẹ́yìn díẹ̀ náà? As in, sún mẹ́yìn díẹ̀. Because tó bá jẹ́ pé o ní common sense ni, you should understand that kò yẹ kó súnmọ́ mi tó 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 báyìí débi pé o máa fẹ́ lè máa tẹnu bọ̀ mí lẹ́nu. O rí pé kò make sense.
Aderonke is angry.
I'm not angry.
Ronke.
Eh? Tó bá try, máa gbá ojú ẹ̀. Ṣó yá wèrè ni? Mo ní kó sún mẹ́yìn. Ah ah, o wá o ń náwó bọ̀, o ń ṣe kíní kan kíní kan bí Yẹmí my lover. Ṣé orí ẹ̀ ti dàrú ni? Ah ah.
Ronke, I know you are angry. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀?
Ṣé tó bá sọ anything, máa gbá ojú ẹ̀. Sún mẹ́yìn fún mi, ojú síwájú mi, ó sọ pé ó sì yà á kíní kan, ó sọ ẹ̀ di Yẹmí my lover. Sún mẹ́yìn fún mi, move backward.
Ah, Ronke, Ronke is angry. Ṣé Ronke ò wo Coming Back to America ni?
No.
Nígbà tí Eddie Murphy tó test love.
No, Coming Back to America ni kọ́kọ́, Coming Back to Libra ni. I said move back. See, I think you are sick. Because tó o bá sick ni, with everything tó ti ṣe fún mi, pẹ̀lú gbogbo yẹ̀yẹ́, gbogbo nǹkan tó ti fi ojú mi rí, o ò ní kẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ kó máa bọ̀ nílé, wọ́n máa bá mi sọ jargons. Are you serious?
Actually, if tí mo bá wà nínú shoes ẹ, mo máa ṣe ju bó ṣe ṣe lọ. Because kò kí n ṣe gbogbo èèyàn ló wo Coming Back to America. You know, Eddie Murphy in Coming Back to America, when Eddie Murphy was really ready to test love.
That is the exact reason why you are not in my shoe. Because èmi ò coming back from America. I was coming back from Libra. Because ò lọ́pọlọ, tó bá lọ́pọlọ ni, you will not be saying jargons. See, I'm warning you. Ṣé gbogbo level tó fẹ́ máa bá mi fà yẹn, èmi ti kúrò level yẹn. Tó bá ń sọ pé ajá dà, ìwọ ló yẹ kó máa dáhùn. Tó pé gbogbogbò, ìwọ ló yẹ kó máa dáhùn lóhùn because ajá ni ẹ́ and I don't want to deal with a dog anymore. Wo lẹ́lẹ́mìí kó wojú mi dáadáa, tó bá tún try ẹ̀, tó bá tún try tó wá mi wá sí ìbàyẹn. O ní láìkọ́ tí máa fojú ẹ̀.
Adérónkẹ́, gbogbo nǹkan tó ṣe yóò tó bẹ́ẹ̀.
Just get out! Kò tó what?
Mo test love ni just like Eddie Murphy.
Wọ́n máa fi ayé ẹ̀ test love. Wọ́n máa fi everything tó wọ́n máa fi test love, orí ẹ̀ ti dàrú. And ẹ̀yin náà aláìní tìjú. Ká ní pé ẹ ní tìjú ni, tọpọlọ wà níbi tí ẹ kó wà ní. You will not come back. Ẹ tún wọ white. Ẹ wá tẹ̀lé lẹ́yìn, ẹ tẹ̀lé ajá, ọmọ ajá tẹ̀lé ajá lẹ́yìn, ẹ wá bẹ̀bẹ̀, orí yín ti dàrú. Tí bá tún rí ẹsẹ̀, tí bá tún rí ẹsẹ̀, you make any other effort láti wá wá.
Níre níre ni mo fẹ́ o, níre níre.
Kí ló ń pa ọ lẹ́kún?
Ọlọ́run jẹ́ kémi rógun ẹkún. Ah, ṣe orílẹ̀-èdè yẹn ọ̀dẹ̀ ni. Ó dà gbogbo kí n wo Yorùbá movie bí a kò máa wo àwọn Yorùbá movie, ó yẹ kó fún ẹ ní Five Alive ní tóyì. Indian film ló máa ń wò.
O mọ problem tẹ́yìn méjèèjì ni.
Ẹ wo Coming Back to America. Kálẹ̀ wo Coming Back to America ni ẹ mọ nǹkan tí ojú Eddie Murphy rí kó tó rí true love.
Gbọ́ jẹ́ pé
Òun máa regret nǹkan tó ṣe.
Ṣé ìwọ tí mo mọ̀ dáadáa?
Sórí out of ọmọ mẹ́ta, out of èèyàn mẹ́ta tó wà lọ́kàn mi, òun ti kúrò nínú wọn nìyẹn.
Ìwọ tí mo mọ̀. Ojú ti kúrò. Ṣé mo sọ fún ẹ pé wàláì ayé ọ̀hún mi o.
Á tó wù ẹ́ nígbà tí mo bá rí true love mi gangan, ẹbí Eddie Murphy ṣe padà rí true love ẹ, ìgbà ló mọ̀ pé ayé mi á wù ẹ́.
Wàláì kò lè.
Oh, okay.
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́.
Máa wà náà, jẹ́ ń sáré bá mummy ṣe laundry mi sọ fún tí kò sí bá tí bá ní mo máa wá, mo máa wá. Ah! Jẹ́ ń sáré fọṣọ ìtàn guy. Wàhálà ẹ̀ pọ̀. Of course. You know I love you too.
Olórí burúkú, olòṣì, aláyé bàjẹ́, ojú ẹ̀ máa rà ní, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tó o bá fi ọmọ mi sílẹ̀, ó máa ṣòfò ní, ayé ò ní dáa. Ẹ̀lọ́, ṣé o ti ń sórí? Ṣé wọ́n rí ọmọ tí wọ́n ń pè lọ́mọ dáadáa? Ṣé ìyá ẹ̀ lè máa bá sọ̀rọ̀ lórí fóònù kókó tí fóònù mọ́ ìyá ẹ̀ létí? Èmi sì ń sọ̀rọ̀ lọ, ó já mi dànù lórí fóònù.
Mummy, ta ló máa gbọ́ pọ́n ṣépè fóun tó dẹ̀ ṣe máa gbé fóònù sí ti máa receive ẹ̀ mọ́?
Èpè nìyẹn àbí mò ń bá wí? Ah, orí ẹ̀ méjèèjì ò jọ pé wọ́n lọ sọ fún kó jáwọ́ lọ́rọ̀ ẹni mo sọ yẹn o. Ṣé bí ẹni tí wọ́n ń pè lọ́mọ gidi ṣọ́tọ̀ àbí òtàn? Àwa wí tán, ó ní kí wọ́n bá òun bì kan, wọn ò bí ẹkú rẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n bàbá yàyà, bàbá yàyà, abeg lock that gate. Nobody should go out o. Bẹ́ẹ̀ ni, including me pàápàá. Kò sí anybody tó bá fẹ́ jáde kò yìnbọn mọ́ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ṣé o rò pé mò ń bẹ ṣeré?
Jẹ́ kí n tètè máa lọ, àbí mo ṣáà ti try.
Ó ṣètò wá bọ̀, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ó lè tán yẹn ni.
Ó fẹ́ le, kò dẹ̀ tún le. Babe, eh, I don't like the fact that ọ̀dọ̀ mummy ló ń gbé. Má bínú, bọ̀ sórí Yorùbá ní tọmọdé bá tó lọ́kọ́, ó ń lọ́kọ́, tó bá tó ń ládàá, ó ń ládàá. Why tó fẹ́ kúrò lọ́dọ̀ mumsy? You are old enough to have your own house. Try láti get one small apartment kí n dẹ̀ wá máa wọ̀ ẹ́. Eléyìí tá a bá fẹ́ ṣe anything nínú ilé, mumsy máa mọ̀, kò sí. Ṣọmọ, I'm not just cool with it.
Kí ni nǹkan tó ń gbìyànjú láti sọ gangan?
Darling, tèmi àti ẹ bá ní kàkà lẹ́ẹ̀mejì abẹ́ mẹ́ta, ó lè sọ iye ìgbà tèmi àti ẹ ta máa need time together tó yẹ pé mummy máa call attention into some other things. Mummy àti ẹ lè fẹ́ máa ṣe nǹkan, ká wà in middle of something, kí mummy máa, ó yẹ now, distraction ni mummy jẹ́ fún wa. Try to get somewhere, then màá lè máa wá rí ẹ.
Let me get it right. Tí mi ò bá tí wá get apartment tèmi, ò ní lè wá wò mí mọ́.
You're not even talking as if you are ready to settle down. Èmi tí mo jóbìnrin gan, I can't settle for less. Mo ń sọ fún ẹ pé kó get apartment títí ẹ. Òun sọ pé ẹ ṣé mi ò lè wá wò ẹ mọ́ ni. Ah, darling, tó bá jẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ náà ni, I don't know, but you should just think about it.
Ó dáhùn nǹkan tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀, mi ò sọ pé mi ní kó máa sọ reason fún mi. Ṣé ò ní lè wá wò mí mọ́ tí mi ò bá tí get apartment tèmi?
Ó possible.
Do you want us to put an end to this relationship?
I don't know. I don't know. I need to go. A máa sọ̀rọ̀ lórí phone. Take good care of you.
No, you don't need to go. Ó dàárọ̀.
Níre níre ni mo fẹ́ o, níre níre. Níre níre ni mo fẹ́ o, níre níre.
Kò ti dé náà, kí ló dé?
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́.
Okay.
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́.
Kí ló dé kan rẹ̀ kò gbé kọ́, kí ló dé? Kí ló ṣọkọ mi tí ò gbé kọ́ ọ̀bà yìí, kí ló dé?
Níre ni mo fẹ́ o, níre níre.
Gbọ́dọ̀ wó. Oh, igi ara mi kò gbọ́dọ̀ wó. Níre níre.
Oh, hi honey.
Pẹ̀lẹ́. Lẹ́tọ̀ wá wọ bedroom.
Mo gbàgbé sùn síbí báyìí náà ni.
Pẹ̀lẹ́, ṣe ṣàwà okay?
Mo wà okay.
Ìfẹ́ mi, kí ni ìtumọ̀ message tó send sórí fún mi? Kò yé mi.
Wo ọkọ mi, a lot ló need láti change nínú ilé. So many things pàápàá. Dúró, kí ni ìtumọ̀ ọbẹ̀ tí màmá máa ń sè wá fún wa náà? I don't understand. Ṣé kí n sọ yí pé o ò ní owó tó máa fún mi kí n fi sebẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó ní ọkọ ìyàwó? Àbí ọbẹ̀ mi ní ó dùn? Because I don't understand reason tó yẹ pé màmá máa gbé oúnjẹ wá fún wa nílé ní gbogbo ìgbà.
Ó ti ń dàrú mọ́ mi lójú o. Ìyá tó bí mi lọ́mọ màlá ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
I know.
Wọ́n kàn ń ràn ẹ́ lọ́wọ́ ni, wọ́n ràn wá lọ́wọ́ ní.
Help.
Yes.
Okay. Sọ fún wọn pé wọ́n ṣe níbi tán ti bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ ṣe níbi tán bá dé. Èmi ò nílò help wọn o. Mi ò nílò ẹ̀rá. Wo tó o bá tún wá ní owó ọbẹ̀, màá mú owó lápò ara mi, màá máa dáná fúnra wa nílé. Sọ fún màmá ipe kán má ṣèrànlọ́wọ́ mọ́ fún wa. Jẹ́ kí n dáná fún ọkọ mi. Ṣé mo ò ṣẹ̀ṣẹ̀ gbé mi níyàwó náà àti fẹ́ra wa nísìn, màmá máa dáná ọbẹ̀ wá sínú ilé.
Ìfẹ́ mi, má sọ fún mi pé òun bá màmá tó bí mi lọ́mọ ju wúwo.
Baby, mi ò ṣàwàdà ń bíbá yìí o. Èwo ló wú ń bẹ̀? Báwo ló ṣe máa dáná fún mi nínú ilé ọkọ mi?
Ọmọ Yorùbá ni ẹ̀ náà.
So?
Láì ṣègùn, àmọ́ wá lọ bá ìyá tó bí mi lọ́mọ, màá sọ fún wọn wípé ẹ má gbé oúnjẹ wá sílé mi mọ́ o. No, ó sound absurd now.
Wàá sọ fún wọn ni láti ìgbà tèmi àti ẹ ti fẹ́ra wa sínú ilé yìí ni màmá ti ń gbóúnjẹ wá fún wa. Wọ́n máa ṣe oúnjẹ wá sínú ilé. Ah, èmi ò fẹ́ o.
Ẹ ò mo retí ìwọ máa wá ṣe fún mi. Wàá lọ bá màmí, wàá wá sọ fún wọn wípé ẹ má gbóúnjẹ wá sílé ọmọ yín mọ́ o, torí kò gba ẹnu tèmi. Àmọ́ màámi ṣì máa máa gbé oúnjẹ wá síbí báyìí, màá dẹ̀ sì máa jẹ oúnjẹ màámi tó bá gbé wá tí ò bá wù ẹ́ jẹ, ìwọ máa jẹ. Ok?
Ìwọ Ọlọ́run, ẹ máa gbà mí kẹ́. Ẹ máa gbà mí kẹ́. Ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run, ọkọ ni mo tọrọ lọ́wọ́ ẹ̀, mi ò tọrọ ọkọ náà. Ọkọ leléyìí náà.
Níre níre ni mo fẹ́ o, níre níre. Níre níre ni mo fẹ́ o, níre níre. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Níre níre ni mo fẹ́ o. Níre níre ni mo fẹ́ o. Níre níre. Níre níre ni mo fẹ́ o. Níre níre. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Oh, igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Níre níre ni mo fẹ́ o. Yeah. Ìfẹ́ àfẹ́díyẹ òdenu. Oh, inú
Alágbàfọ̀ ìbínú omi o, alágbàfọ̀ ìbínú omi ògùn dàbèjé bá ń gbowó wá. Ẹ̀yin tó láyé sí ẹ̀ ń gbọ́. Ẹ̀yin tó láyé sí ẹ̀ ń gbọ́.
Ìbàdàn.
Ewé gbẹgbẹ ló ní kí ẹgbẹ́ tèmi wá.
Ìbàdàn.
Ewé ewúro. Madam.
Ìbàdàn.
Madam. Ẹ madam, ẹ má bínú, ẹlẹ́mìí méjì ni. Ṣé bẹ́ẹ̀ ni mo sí géètì fún lẹ́ẹ̀kan gbà ó lẹ́ wọlé padà?
Ó dà pórí ẹ̀ ò pé lẹ́yìn tí mo dé látọjà, ṣé wọ́n ti ṣí géètì fún mi bí?
Gbégbégbénu gbégbénu òṣìṣàn gbà lọ́wọ́ mi.
Mo sùn ní mà.
Gbà. Ọbẹ̀ ló wà ń bẹ, gba àwọn nǹkan tó wà ń bẹ lọ dà sínú dustbin bẹ́ẹ̀ yẹn fún mi.
Madam.
Ṣé o sì kí ló ṣe ẹ́?
Ẹ má bínú, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ní kí ló wà bẹ́ẹ̀?
Ìbàdàn lọ dà sí, má ní mi lára.
Kí n dọ̀bẹ̀ sí dustbin? Ẹ̀yin, ẹ má bínú, Naim.
Lọ dà sí dustbin fún mi.
Madam. Ah! Ah! Láì ṣe yín five. Ah! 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 Ayé mi. Kí ni lẹ́nu? Tó ní I'm back o. Ah! Ẹ ẹ ẹ lọ, ẹ lọ, ẹ lọ ọba. Ibolode, ibolode, ibolode? Má dẹ́ gbọ́ gbọ́ tẹ̀mí jọ wà má kálọ̀ ló wèrè nìyẹn. Dúró jàre, ibo ló wà báyìí? Jọjọjọ, má ra ó fún lójú mọ́, má ra ó fún lójú kankan mọ́ báyìí. Ó ti zẹ̀. Ó ti ṣe kí ni? Ó ti zẹ̀. Ohun tí wàá ṣe fún mi sì ni pé bá mi try, bá mi ra fùfú eight. Kí mo pè fùfú mẹ́jọ. So wá rí wọ anything ló lè rà. Ò bá rẹ̀ kọ́, ò bá rẹ̀ bà, ò bá rẹ̀ anything. Tèmi pé tó bá ti ra fùfú, anything tí wọ́n náà bá rà, má gbọ̀bẹ̀. Má gba ọbẹ̀ kankan rárá, ọbẹ̀ ti zẹ̀ ń bí báyìí. A ti wà ní babu. We are inside babu. So má bọ̀ sí, má bọ̀, má bọ̀, má bọ̀. Ah! Ọlọ́run Olódùmarè, kò mọ̀ kí n pẹ́. Abájọ náà, abájọ ojú àlá tí mo lá yẹn, mo ṣe sùn báyìí tí mo lá yẹn pé mo sí géètì, mo sí géètì, mo sí géètì báyìí. Ibi tó máa padà parí ọ̀rọ̀ ayé mi sí náà lélẹ́yìí.
Ìfẹ́ mi, o ò notice nǹkan kan?
Kí ni?
O ò notice pé oúnjẹ ìdún yàtọ̀ lẹ́nu?
Ó dẹ̀ yánu ni o.
Mo náà ti fẹ́ sọ bẹ́ẹ̀.
Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀.
I know you are a very good cook, but màámi ṣe yàtì.
Wọ́n sè.
Tá a bá tún rẹ̀ tó mú jẹ́ sè ju ìyá Báyọ̀nlé lọ, àjẹnu.
Anyway, all right, mọ́mí ń dáná. Ah no, wọ́n ń dáná. Tẹ̀gàn ní ẹ̀. Ṣé o rí bó ṣe sọ yẹn náà ni pé a ní stop wọn until tó bá sọ pé ó tú àwọn. Wo tá a bá ṣe RIP fún màmá báyìí, wọn ò ní yé dáná. Wọn ò ní yé dáná.
Èwo tún ni RIP nínú ìta sọ?
Ah babe, no, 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 kì í ṣe like ikú o. No, no, no. Báwo ni ṣe máa, ah ah, èèyàn máa ṣe irú oore báyìí fún mi, àwọn máa ní kó kú. No way. Nǹkan tí mo sọ ni pé wọ́n máa dáná yẹn, as in, ah, wọ́n á dá o. Ah, mọ́mí á dáná.
Má máa sọ̀rọ̀ kú mọ́.
Okay.
Okay. You know I love my mom so much.
Of course I know.
And I love you more.
Oh, ẹ ṣé o.
Ṣeré tí akẹ́kọ̀ọ́.
Nire, nire, ni mo fẹ́ o, nire, nire. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́. Igi ọ̀rọ̀ mi
What's up, darling?
Gbọ́dọ̀ wọ́.
Fíìmù yìí wà interesting bàjẹ́, ó ti miss.
Mo dẹ̀ ń wò lẹ́ẹ̀kan, mi ò kàn wò tán ni. Guess what? I got something for you.
Yeah. Jẹ́ kí n ronú sí i.
Má jẹ́ stress ẹ. Here. Check it.
You are pregnant?
Yes, I'm pregnant.
Oh, Congratulations.
Pregnant.
Ọmọ mi ti wà
I'm carrying your baby. Yes.
Oh, baby, what is your name?
Kí ló ṣẹlẹ̀? Ọkọ ẹ, calm down.
Ẹ ṣe pé kò tí lè morúkọ ẹ.
Ó tì.
Ah, eléyìí tí máa morúkọ ẹ, ṣe mọ̀ pa dáyàtọ̀ nílé ayé. Irú ọmọ tí wá, ó yẹ kó ti morúkọ tó máa máa jẹ́. A lè mọ̀ pé, oh, àwọn eléyìí yàtọ̀, yàtọ̀ sí wọn jù.
Oh my God, mo mọ̀ pé mi ò máa dùn.
I'm so happy.
Of course.
Thank you. Hello, mami. Mami, ọmọ yín ti lóyún o. Báwo ló ṣe ṣe? Ok, kó wá rí ẹ, máa jíṣẹ́ fún òun náà gbọ́. Thank you ma, ẹ ṣé gan ma. Babe, O ò lè mọ bí inú màmí ṣe dùn tó tó bá rí bó ṣe pariwo ọmọ wọn lóyún.
Jẹ́ gbọ́ràn jàre, jẹ́ gbọ́ràn jàre. Ah, mo sọ̀rọ̀ fún ẹ ń bìbà yín sìn, mi ò tí ì sọ tán. O ti pe mọ́mí ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n nìkan ló ní ìyá ni?
But kò sí nǹkan kan tó bá nínú pé mo pè màmí láti yọ̀ fún wọn pé ìyàwó mi lóyún.
Kí ni ò bad? Kí ni ò bad? Báyọ̀nlé, kí ni ò bad? Ah! Ṣáà tí ẹ lè ní privacy kankan nu léyìí nítorí Ọlọ́run, àbí kí ni gbogbo eléyìí báyìí?
Privacy nínú ọ̀rọ̀ oyún? Bó pẹ́ bóyá oyún á padà yọ ni.
Ṣé ń gbọ́rọ̀?
And again, torí pé o mọ plan mi ló ṣe sọ nǹkan tó sọ yìí, privacy kẹ̀. Mo ń dúró kóyún ga ni, tóyún bá ga lásán, mo mú ẹ lọ fún pregnancy photoshoot ni. Kò yẹ, wàá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, màá ṣe nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ẹ́ wàá bọ́ra sí òun, èmi náà bọ́ra sí òkun yẹn á wà ń bẹ, àwa jù síta. Tí màámi bá rí, shock yẹn á ti pọ̀ jù fún wọn, shock méjì nìyẹn. Wọn ò mọ̀ pé ìyàwó ọmọ wọn ti lóyún, wọ́n tún rí pé àwọn ọmọ wọn tún bọ́ra sí òun. Wọ́n jẹ́ ká fi shock pa màámi.
Jọ gbẹgbẹ fi mi sílẹ̀ jàre, fi mi sílẹ̀. Sọ̀rọ̀ àti sọ̀rọ̀ tán, kìnìún kan màámi, kìnìún kan màámi, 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 kí ló ṣẹlẹ̀? Wọ́n nìkan lọkùnrin tó máa kọ́kọ́ fẹ́ yàwó tó máa níyà. Ah, please.
Khadijat, are you hungry?
Mm-mm, mi ò angry. Kí ni gbogbo? Ah, God, ah, God, ah, God.
Kò sí kankan bí.
Nílẹ̀.
Farida, o ní believe pé kò sí ọ̀rọ̀ kankan báyìí tí ọkọ mi ò kí ń sọ fún ìyá ẹ̀. Like, I'm not against it. Ṣé you understand? Èèyàn lè bá yẹ sọ̀rọ̀, bó kò yẹ kó jẹ́ gbogbo nǹkan. Eléyìí, ó fẹ́ lè máa sọ pé mi àtòun o, ìjọba yìí o, là ń sọ̀rọ̀ o. Kò sí, I don't know.
Why? Ọkùnrin láì ṣobìnrin.
Oh.
Obìnrin ni mo mọ̀ kó máa ń tọjọ́ kiri. Èwo ní kọkùnrin ti máa sọ̀rọ̀ tó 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 jù. Ó sì ń rí bákan lára mi because mo rántí pé ìgbà tí mọ́mísí wà láyé gan-an, ọ̀hún bí wàá dá gan ká máa bá mọ́mì rojú ẹni àwọn mọ́mì tó yẹ pé wọ́n máa ti ṣọ́ ẹ lẹ́nu.
Mi ti ráyè.
Ṣé mọ́mì ráyè ni? Ọkùnrin ni now.
Mi ò rí ti rí.
Ẹ ò mọ nǹkan tó máa ṣe, ó máa take it easy ni o. Mi ì bá advice ẹ bóyá kó pé kó explain fún un pé o like bó ṣe ń rojọ́ kiri fún mọ́mísí ẹ̀, ọkọ tìyàwó lẹ́yìn méjèèjì. Ọ̀rọ̀ tó bá wà láàárín yín kò yẹ kí anybody tún gbọ́. Ọ̀tọ̀ láyé ìyá, ọ̀tọ̀ láyé ìyàwó now. It shouldn't be.
Ọ̀rọ̀ ọkọ mi ló ń sọ yẹn. Mo ti sọ lọ́rọ̀, mo ti jà ní ìjà, kò torí ẹ̀ change. Ǹjẹ́ o mọ̀ pé látijọ́ tí mo ti fẹ́ ọkọ mi, ìyá ẹ̀ ló máa ń dáná tá à ń jẹnu lẹ́wọ̀.
Hmm?
Bẹ́ẹ̀ ni.
No, sọ dáadáa. Ṣé wọ́n máa ń wọ kitchen ẹ̀dá? Ó máa ní kó lọ bẹ́ẹ̀ dáná náà àbí?
Wọ́n máa dáná, máa fi rán àwọn ọmọ ọ̀dọ̀ wọn sí mi. Wọ́n máa se ọbẹ̀ báyìí, ilá ni o, ewédú ni o, ẹ̀fọ́ ni o, ọbẹ̀ ata ni o, chicken, fish. Bó ṣe ń ṣe wá nìyẹn.
Tíyàn bá tún wọ̀ on the other hand, kò sí big deal níbẹ̀ bí àwọn fẹ́ stress ẹni. So ìwọ ló máa explain fún wọn pé mọ́mí o, ẹ jẹ́ n stress ara mi, èmi mo lọ́kọ mi.
Farida will understand. Ọ̀rọ̀ yìí ju bá ṣe ń wò lọ. Wò ó, bí oṣù mélòó kan mo lálàá kan. Mo lálàá yẹn, àlá yẹn lọ báyìí.
Ẹ arábìnrin, ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni. Ẹ má bínú. Mi ì mọ̀ bóyá ẹ lè yá mi ní ìṣẹ́jú kan. Ìwé mímọ́ tí mo gbé dání, ìwé Àìsáyà orí 60 verse 1, ó sọ wípé dìde tan ìmọ́lẹ̀ nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò sì hàn lára rẹ. Bí mo ṣe ń bọ̀ látọ̀ nǹkan ni ògo Olúwa ti tàn sí yín lára, a sì mú mi rí àwọn nǹkan kan tó pọ̀. Ẹ má bínú o, arábìnrin, ẹ ṣe má jẹ ọ̀lẹ inú yín mú oúnjẹ mọ́.
Ọ̀lẹ inú mi.
Bẹ́ẹ̀ ni, torí ohun tí a mú mi rí ni wípé ẹni tó ń dáná fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ dá a dúró, ẹ ní kó má dáná mọ́, kẹsì má jẹ oúnjẹ yìí mọ́. Kò ì tí ì bàjẹ́ o, kò ì tí ì bàjẹ́ o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣàfira, tó bá bàjẹ́ ju báyìí lọ, kò ní látúnṣe mọ́. Bẹ́ẹ̀ ni, a mú mi rí wípé ẹ ń jẹ nǹkan tí ò tọ́, ìyẹn nìmọ́lẹ̀ tí Olúwa tàn sínú ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí tí mò ń rí. Ẹ wo bí ìgbọràn sàn jẹbọ rúrú o, ìfetísílẹ̀ ó sàn jọ̀rá àgbò lọ. Àlàáfíà Olúwa kó wà pẹ̀lú yín. Agbára Olúwa.
Lè serious o.
Ó ní kí ni mo ṣe? Mo yá kó gbogbo ọbẹ̀ tí ìyá sè wá. Mo gbé dànù. Mo bọ́ sọ́jà. Mo ra gbogbo nǹkan ọbẹ̀. Mo sè, mo gbé sínú freezer mi bẹ́ẹ̀. Farida, kò ju bí oṣù 2 sí 3 tí n bá rò dáadáa.
Tí mo bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ tí mò ń fi ọwọ́ ara mi sè ni mo máa lóyún.
Khadija. Wo, ó kàn lè rí bẹ́ẹ̀ ni, ó kàn lè wà coincident, ó lè má jẹ́ nǹkan tí òun kọ̀ọ̀kan fi bẹ́ẹ̀ ni.
Farida kò fọ́ ní. Anyway, mo ti gbọ́, ó coincidence
But I understand you, mo mọ bó ṣe ń feel, but all the same, ìwọ ni kò lo brain ni. Ọlọ́run á dẹ̀ dúró tí Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ṣe.
Àmín o. Kí ni? Ìdá mo ti gbọ́, ó dà pé ò tiẹ̀.
Ẹ náà nìkan máa rò. Ẹ bóyá gbé báàgì nǹkan tó wà ń bẹ̀ mú jáde kó lè sọ.
Aṣọ yẹn kó lọ gbé fún nílé, kó dẹ̀ sọ fún yín pé mo ní kó rán, wípé tó bá fi máa di bí around 11 sí 11:30 níjọ́ Saturday, kó bá mi nílé. Èmi àti ẹ̀ ní outing tá à ń lọ, aṣọ tán dẹ̀ mú bẹ́ẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ wọ́n báyìí kó pẹ́, ṣùgbọ́n gbogbo tó bá tí wọ́n fẹ́ báyìí kí ìwọ náà jókòó, kó relax ara, kó wá dé bá mi.
Mi ò ní pẹ́ dé.
Ìwọ tí ẹ pẹ́.
Ìwọ mọ́ mi ẹ̀ ṣe jẹ́ kí n lọ bá wọn rán aṣọ. Ṣọ́ máa rán dáadáa ṣá.
Ìbírónkẹ́ jẹ́ ó lọ rọ̀ nǹkan ẹ̀ o. Ó mọ ìyàwó Báyọ̀nlé o, ó mọ̀ pé ológe wúwo ni, jẹ́ ó lọ fi dára tó bá wù. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ machine tó sọ fún mi pé o fẹ́ embroidery àti phoenix àbí sí ṣọ́ọ̀bù ẹ̀. Jẹ́ àwò tó bá di next week Wednesday lágbára Ọlọ́run wá bá mi. Bó ti mọ̀ pé èmi máa ń gbàgbé nǹkan o, máa rán mi létí ṣe ti ẹ̀ ń sìn, but Wednesday lágbára Ọlọ́run máa gbé ẹ sínú mọ́tò, á lọ get méjèèjì sí ṣọ́ọ̀bù.
Ah, mi ẹ ṣé ma. Ẹ ṣé gan, mo dúpẹ́ ma. Ẹ pẹ́ fún wa, mi ní wá yín tì ma. Ẹ ṣé gan, I'm really happy. Ẹ ṣé ma. Ah, ọmọ, èmi náà máa padà sí ṣọ́ọ̀bù mi. Ah,
Ìfẹ́ àfẹ́dìyẹ òdenu.
Allahu Akbar. Allahu Akbar. Ajia,
No.
ṣé rí ibi tí àǹtí wa ti lọ yan ọkọ, ilé tó ní agbára ni. Bẹ́ẹ̀ ni, nínú àwọn ilé tó yẹ kéèyàn máa ṣe àyẹ̀wò dáadáa kó tó tẹ̀lé wọbẹ̀, pàápàá jùlọ tá a bá ń sọ̀rọ̀ nípa tọkọtaya. Ẹ wo, mi ò ní parọ́ fún yín, ogun sì ń bọ̀ o, àfi kẹ́ ẹ múra gidigidi o.
Ogun bíi ti báwo?
Àfà, ẹ wò ó, mo fi ọlá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ yín. Nǹkan kan lèmi mọ̀ tó dá mi lójú. Kò sí bí ogun yẹn ṣe lè le tó téèyàn bá ké pe Ọlọ́run. Mọ́yà ń ṣáò lọ́lọ́run ọba, ó máa bá wa yanjú ẹ̀ ni. Ṣé wá rí, mo wá bẹ̀ yín nítorí tọlọ́run ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wò, àwa sá di Ọlọ́run lára yín ni. Àgbà tán là ń gbà ọ̀lẹ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tá a bá dáṣọ fọ́lẹ̀, a máa ń pa láró ni. Tá a bá la ọ̀lẹ níjà, a máa ń sìn délé ni. Ẹ jọ̀ọ́ nítorí ọlá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ ṣáà ṣàánú wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí la fẹ́ ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀?
Ẹ jẹ́ á gbé Ọlọ́run bá tóbi.
Allahu Akbar.
Ẹ jẹ́ á tún gbé Ọlọ́run bá tóbi lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká wá dé ọpẹ́ òun, ẹ jẹ́ ká dé ládé.
Allahu Akbar kabira.
Ṣé rí ibi tẹ́ ẹ wọ̀ yìí? Wabillahi taofik. Ọlọ́run ti jẹ́ kẹ́ ẹ ṣe kòǹgẹ́ rí. Ọlọ́run ti ṣetán tó fẹ́ fi yín mọ̀nà.
Àmín.
Ṣé rí nǹkan méjì kan wà tí wọ́n sọ fún yín. Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ dé méjèèjì mú. Ẹ má fi ṣeré o. Láti wákàtí lọ, yálà ọkùnrin àbí obìnrin, ọmọdé ló ń tàn ní àbágbàlagbà. Kódà kò sí bí ó ń tàn ṣe lè súnmọ́ yín tó. Hajia, tó bá gbé aṣọ fún yín, ẹ dákun, ẹ má wọ̀. Tó bá gbé aṣọ fún yín pé kẹ́ ẹ rán, kẹ́ ẹ wọ̀ sọ́rùn, ẹ dákun lábẹ́ bó ti wù kó rí, ẹ má tẹ̀lé gbọ́wọ́ gbà lọ́wọ́ ń tàn. Ẹ wá jẹ́ n sọ kankan. Tó bá jẹ́ pé kò wá sí ọgbọ́n tẹ́ ẹ lè dá sí i, tó jẹ́ pé ẹ mọ bẹ́ẹ̀ ṣe kọ aṣọ ọ̀hún sóńtàn lọ́wọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ wá ọgbọ́n tẹ́ ẹ lè dá sí i tẹ́ ẹ fi yọ̀ǹda aṣọ fẹ́lòmíì, tẹ́ ẹ gbé kúrò sáka nípa débi pé ẹ̀ sí ẹ̀ ní fọrùn kan rárá. Nǹkan alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì rèé, tó bá tó àsìkò tí oyún yìí ti ń gbẹ́nu lé oṣù kẹsàn-án, ẹ dákun, ẹ padà wá yọjú sí mi. Ǹjẹ́ tí mò ń sọ yé yín? Ọlọ́run ó tọ́ wa sọ́nà, yóò sì ràn wá lọ́wọ́, yóò bá wa ṣe.
Ẹ ọ̀rọ̀ aṣọ tẹ́ sọ, èmi ti gbaṣọ.
Ah!
Níbo ni?
Ìyá ọkọ mi ló faṣọ ránṣẹ́ sí mi ní àná.
La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam.
Khadija, báwo ló ṣe ń ṣe?
La ilaha.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ò ní sọ̀rọ̀, ò ní sọ̀rọ̀ ọ̀nà ẹ̀ síta. Ẹ́
Ó ní pé kí n máa tẹ̀lé nǹkan kan.
ṣó fẹ́ parẹ́, ṣó Ó fẹ́ ṣe rẹ̀ léṣe ni.
Allahu Akbar kabira. Ẹ wọ ẹja ṣe báyìí. Ọlọ́run ọba aláṣẹ pé ni ọba fi ni mọ̀nà sí Ọlọ́run ọba. Ó bà ní kò tí ì bàjẹ́. Ṣé lásán tẹ́ gbà wọn? Ọlọ́run ó yanjú ẹ̀. Á wà yanjú sí mi. Àmọ́ ìdìmú dáadáa o. Á jẹ́ lábẹ́ bó ti wù kó rí láyé lẹ́yìn ilé tẹ̀ ti gbà ẹ̀dá pẹ̀ mọ́ gbà kankan mọ́.
Ṣòtí bá gbaṣọ lọ́wọ́ ẹnikẹ́ni o. Tẹ́mi fúnra mi bá wálé ẹ̀ tí mo kanlẹ̀kùn tí mo gbàṣọ wá má gbaṣọ lọ́wọ́ mi, mo fọlọ́run bá bẹ̀ o.
Ó yá, ẹja tẹ́wàdúrà. Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim.
Adérónkẹ́, Rónkẹ́, ìwọ ni mo wá rí. Mo fẹ́ kó mọ̀ páwọn àtẹnu ń jà ò tọ́dẹ̀ ń parí ẹ̀.
Excuse me. Ṣé kì í ṣe pé òun try láti mú mi wálẹ̀? As in, kémi àti ẹ̀ ká jọ settle. No.
Kò ṣẹlẹ̀ rí òní délé ayé kọ̀rọ̀ lè dùn la fi ń pè ń káyéfì. After all, olórí burúkú ta ti torí ẹ̀ destroy relationship ta ti build for years. Ó ṣáà ti lọ marry, ó ti fẹ́ lòmíì. Kò dẹ̀ fẹ́ kankan náà àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Ó tán ní nǹkan tó sọ náà. Because èmi náà gbọ́ pé ó ti marry bóyá Khadija tàbí kí ni orúkọ ọmọ tó fẹ́ yẹn. But ó marry kò marry, ó fẹ́ mi kò fẹ́ mi, kò dùn èmi. I'm just living my life. Mi ò fẹ́ wàhálà.
I understand. Ṣé mo pé bọ̀bọ́ yìí náà ló destroy friendship tá ti build for years ni mo fi ní kí n wá bẹ̀ ká padà sí bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Má ẹ kọ́rọ̀ tí ò ṣe kó dàrin wa rú. Jẹ́ ká máa ṣe dáadáa bá yẹn ṣe tẹ́lẹ̀, ká erase gbogbo past yẹn kúrò, ká dẹ̀ move on, ká dẹ̀ pray for the best.
I think you are right. Mo miss ẹ náà.
Miss ẹ.
Miss you. Bọ́ inú ẹ ò dáa.
So báwo dẹ̀? Ṣo ti ní new boyfriend?
Ah ah, boyfriend.
Ilé lomi kò ń pẹ́ mi.
Ilé bá ṣe ṣí àbámẹ́ni tó fẹ́ ní.
Hello, ọkọ mi. Ah, babe, má worry now. Mo ṣì wá níbi tí mo lọ, mi ò ní pẹ́ dé. Of course, now I want to get there. You don't worry. All right, màá délé láìpẹ́. I love you, baby. Okay, bye-bye. So,
Aṣọ tí ọkọ ẹ mú wá, òun ti bẹ get another one. Ilé mi kò lọ rán. Ẹ má jẹ́ kó kàn mí lára o.
Kí ló dé?
Èmi kọ́, èmi kẹ̀. Bí mo ṣe wà yìí, èmi kẹ̀.
Eléyìí ni màá rán.
Ó má kàn mí lára o.
Òde rọra. Ṣé bí bẹ́ẹ̀ yẹn náà ni? Anyway, Farida, kí ló wá fẹ́ ṣe sílẹ̀ yìí sí?
Mo máa lọ jó ni.
Okay, good. Jíjó yẹn ni kò lọ jó o. Please, má fún yàn o.
Ó fọ́n ni aṣọ ilé. Ọlọ́run jẹ́ kí n fi yàn. Kí n lọ gbàṣọ fi yàn. Kí kan náà pa ènìyàn rọ ẹsẹ̀ nìyẹn lò kán fọlọ́pàá gbé mi lọ. Mo lọ jó ni.
Anyway, it's fine. Ọlọ́run á ṣàánú wa. Wọ́n ṣàtì ní wọ́n tún pè mí gan, wọ́n tún bi mí pé ṣé mo ti ránṣọ mi. Mo ní kó má worry pé ó wà lọ́dọ̀ télọ̀.
Ọlọ́run máa bá wa lò wọ́n pa gbogbo.
Tí bá máa yọ sí wọn
ọ̀tá lé ọ̀tá òde, alẹ́ ni má dẹ́yìn láàrin iṣẹ́ ni, nínú business, nínú ìdá tí yan kọ́ ni. Ọlọ́run máa bá wa lò wọ́n pa. Gbogbo ẹni tó bá ní àníra ìṣe láyé wa, Ọlọ́run máa.
Ni mo fẹ́ o nírẹ̀ nírẹ̀. Nírẹ̀ nírẹ̀ ni mo fẹ́ o nírẹ̀ nírẹ̀. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wọ́.
Ah, mummy, ká sọ ma. Mummy, ẹ má bínú, mo ti pẹ́, èmi náà mo torí ẹ̀ náà mo ṣe ń sáré bọ̀. Ẹ má bínú pé mo pẹ́, traffic dẹ̀ ni. Torí ẹ̀ náà mo ṣe ń sáré bọ̀, ẹ má bínú ma.
Tó bá jẹ́ ìyá ẹ̀ àbí ìyá aláya ẹ̀ ló fún ẹ ní time pé ìwọ àtòun lọ sí ibì kan tó invite her out to an important outing, wà wá máa bọ̀ ní at own pace and time. You are very stupid.
I'm sorry, ma.
Khadija, mo ṣọ́ọ̀pọ̀ ṣì mọ ọ̀nà tó gbà wọ inú compound yìí. So you better leave now.
Mummy, ẹ má bínú ma. Party tí ẹ náà jọ ń lọ náà ni mo múra ẹ̀ dé.
Mo mọ̀ pé mo pẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mi mọ̀ pé ìyá ẹ chewing gum ojú àbó fi super glue lẹ́ eyelid ẹ̀ pa ni ò ṣe rí wípé aṣọ party yẹn ló wọ̀ sọ́run. Èmi ò béèrè excuses kankan lọ́wọ́ ẹ̀. Káàdì àbí kí náà sọ ẹ̀. Mo ṣọ̀pọ̀ ṣì mọ́ bí tó gbà wọlé. Ọ̀yá.
But mummy,
Ṣé ó fẹ́ kí n wà ẹ́ ni? Ó fẹ́ kí n kó fún ẹ̀kọ́ tó mọ̀ pé mo ní kó jáde nínú compound yìí?
Mo kàn feel pé kó.
Ṣé nígbà tí wàá kó gbàjú fún ẹ ni?
No, ma.
Ó nígbà tí wàá ní kó fi ẹ́ sọ̀kò sí ìta. Ọgbẹ́ni kò mi ìfẹ́ gbọ́. Àbúrò eléyìí dàrú ni. And mind you, wall street yìí dáadáa. Ìjọ tí n bá gbọ́ tó bá dé etí ìgbọ́ mi wípé o ṣèṣì ṣe mistake mo kó gba street yìí kọjá. Ah, àwọn tó ní ẹ wọ́n máa sorry fún wọn.
Níre níre ni mo fẹ́ o, níre.
Ìdí ọ̀tọ̀ orí bó ti ṣe rí jẹ́ òpònú akíndánidání. Motherfucker. Ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ motherfucker.
Mummy, mo rò pé ìyàwó ọkùnrin Báyọ̀ lè mú lọ sí.
Orí ẹni ò pé. Ìwọ ló máa sọ fún mi pé ojú títì ni mọ́tò ń gbà lóṣogbo. Ìwọ ló máa jẹ́ kí n mọ̀ pé kò sí airport ní Ìkirè. Ọ̀dẹ̀ tí mo gbà wọ́ sí nìyẹn. Ẹlẹ́nu gbọ́rọ̀ kó ṣàlàyé fún mi. Àwọn èké Ìbídùn mi mọ̀ tí mo gbé ẹnu yín sí ọ̀rọ̀ nínú ẹ̀. Orí yín ni kẹ́ ẹ bẹ̀.
Níre níre ni mo fẹ́ o, níre níre.
Ó ti ẹ̀ka tí mo bá nílé. Mo bèèrè.
Sit.
Tó bá mọ̀ nǹkan tí.
I said sit!
Ah. Okay, calm down. Ọ̀dọ̀ mummy ni mo ti ń bọ̀. Tó bá rí embarrassment tí mummy fi ojú mi rí ní ẹ̀ní.
Khadijat, níbo ló ti rí aṣọ tó wọ̀?
Aṣọ tí mummy fún mi náà ni mo wọ̀.
Khadijat, tó o bá pa irọ́ fún mi, mo fi gbogbo nǹkan tí mo fẹ́ dà nílé ayé mi mo fi búra, wàá regret ipò mọ́ mi. Níbo ló ti rí aṣọ tó wọ̀ sọ́rùn ẹ̀?
Wo wo. Aṣọ tí mummy send sí mi ni tó fi ránṣẹ́ sí mi pé kí n wọ̀ wá pọ́n àjọ ní party ni.
Khadijat, ṣé o mọ̀ pé ò rí mi báyìí rí? Mo ń béèrè lọ́wọ́ ẹ for the last time. Níbo ló ti rí aṣọ tó wọ̀ yìí?
Honey.
Dúró, kí ni nǹkan tí màmí ṣe fún ẹ gangan tó kàn fi fẹ́ dáàrin ọmọ àti ìyá rú?
Mi ìdárín yín rú.
Ìyá mi ni mo ò lè le fún ẹ. Ó sọ ń gbà yẹn, ó sọ wípé kí n sọ fún ìyá tó bí mi lọ́mọ pé kó má gbóúnjẹ wá sínú ilé mi mọ́. Ìyá tó bí mi lọ́mọ ò ṣáà lè fẹ́ pa mí, kò lè poison oúnjẹ fún mi. Bó ṣe jẹ́ wípé ó wúwo lẹ́nu mi láti sọ, mo padà sọ fún ìyá yẹn ni. Ó dẹ̀ gbọ́ sí mi lẹ́nu torí pé wọn ò fẹ́ wàhálà. Now, tún wo nǹkan tó tún ṣe. Kí ló dé tẹ̀yin obìnrin fẹ́ ṣàwọ̀ ọkùnrin di wèrè? Kí ni nǹkan tá a ṣe fún yín gangan? Ìyá tó bímọ ẹ̀ dẹ̀ wọbẹ̀ ẹ̀ dédé dàrú. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni màámi ṣe fún ẹ? Ṣé káwọ ọkùnrin sọ wípé a ní marry mọ́ ni? Kẹ̀ má bàa da àárín ọmọ àti ìyá rú. Kí ni màámi ṣe fún ẹ?
Báyọ̀ lè ti pa mí. Báyọ̀ lè ti pa mí. Báyọ̀ ti pa mí. Ó ti pa mí, ó ti pa mí, ó ti pa mí. Ó ti pa mí, ó ti pa mí, ó ti pa mí, ó ti pa mí o.
Irú inú wo ni ò bá bí ẹ? To the extent pé o gbé ọwọ́ ẹ sókè, o na ìyàwó ẹ bẹ́ẹ̀. What kind of a man are you?
Kò kàn tí ẹ yé mi.
Kò dẹ̀ máa wo, mi ò gbé ọwọ́ mi sókè na Khadija rí. First time leléyìí. Mi mọ nǹkan tó ṣe mí. Èmi gan ti ń regret nǹkan tí mo ṣe báyìí.
Anyway, you are lucky. Ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ wà okay.
Ah, thank God. Thank God. Thank God.
Àmọ́ má jẹ́ kí irú ẹ̀ tún ṣòro lọ́wọ́ ẹ̀ mọ́. Because next time you might not be this lucky o.
Àwọn kì í ṣe lè fún yan. I will never ever in my life do that again. Kò lè ever ṣẹlẹ̀ mọ́.
That's fine. O lè wá máa lọ. That's okay.
Mariam, kí n máa lọ níwọ tí mo ń rò pé wàá bá mi bẹ wife mi.
Mi ò lè ever bẹ ìyàwó ẹ̀. Wo, ṣó ti rí bill ẹ̀ ṣá?
But Mariam, bill yẹn pọ̀ díẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́n, ó máa pọ̀. Bó ṣe nà ìyàwó ẹ̀ tó náà lówó torí yẹn. So next time tó bá mọ iye owó tó san, ó máa mọ̀ pé o ò tún nínú gbọ́wọ́ ẹ̀ sókè nà ìyàwó ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ni. Kò dẹ̀ sí nǹkan tó lè change ẹ̀. You are going to pay it.
Really?
Yes.
Níre níre ni mo fẹ́ o, níre níre. Níre níre ni mo fẹ́ o, níre níre.
Mojísọ́lá.
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó.
Mo ń gbọ́ ẹ. Wo má sàmì má sàmì. Mi tiẹ̀ mọ ibi tí mo fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀ kọ́ sí. Bọ̀kọ̀ fún mi ní like 4 hours, tí n bá ṣetán máa pè. Mo ní máa pè járe, wàhálà ẹ̀ pọ̀. Kò burú. Mira. Ìyá baby. Ṣé baby ń kick?
Wo, tí ẹ yé mi. Ó ń kick, ó ń kick gan-an tẹ́lẹ̀, but now I think, wo, Farida, kò yé mi jàre, ṣáà wà ń bẹ̀.
Khadija.
Ó wà ń bẹ̀.
Ó dà pé ọ̀rẹ́ wa tó nǹkan tí èèyàn fẹ́ mójútó báyìí. Èwo ni baby ń kick ńgbà kan, ẹ̀sìn kò kick, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ tí mo mọ̀ pé ò lè fọ̀rọ̀ ara ẹ ṣeré. But there is one thing I noticed about you nowadays ni pé o kàn ṣáà mú gbogbo ọ̀rẹ́ bí pé yàn kan tiẹ̀ bìkítà, o kàn tiẹ̀ kí ẹ̀.
Farida, kò tí ẹ yé mi, ó ṣáà wà ń bẹ̀.
Ẹ ó ti dà, ó ti dà. Ṣe bí lèmi ló wà? O ò ní problem. Èmi ò ní lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó. O ò lọ́bì kankan o. O ò lọ lé, bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn. O ò lọ ibi ló máa sùn sí o tílẹ̀ bá ti mọ́ báyìí. Èmi àti ẹ̀ à ń lọ sí hospital ni. Ó yá pọ́kọ ẹ kó sọ pé ò wá lépo wà lọ́dọ̀ mi.
Ah, mi ò ní mi ò lọ, mi ì dẹ̀ ní mi sùn bí, but condition méjì ni.
Kí ni?
Àkọ́kọ́, wàá pọkọ mi fúnra ẹ̀ àti wọn pé ibi ni màá sọ. Ẹlẹ́ẹ̀kejì, ṣé o rí poundo ẹ̀yìn tó máa ń fẹ́ lẹ́yìn àtàwọn ẹ̀fọ́ tó máa ń kó oríṣiríṣi sínú ẹ̀, tó bá ti ṣọ́ màá sùn.
Oh, serious. Tó bá jẹ́ pé condition méjì tó fẹ́ gbé mi sí ni, mi ní problem.
Mo jẹ́rìí ẹ̀, my sister.
Ó máa kọ́ ẹ. Ṣé orí ẹ̀fọ́ tó fẹ́ jẹ yẹn gbogbo ẹ̀, ọmọ kò máa ń gbé ní má dáná sínú freezer ni.
Èmi mọ̀.
Farabalẹ̀ o.
Okay now.
Níre níre ni mo fẹ́ o, níre níre. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó.
Ẹ gbà, ọmọ kó lọ sí pharmacy, kó lọ get àwọn drugs yẹn fún woman yẹn, and after this mi fẹ́ gbọ́n kankan lọ́wọ́ woman yẹn mọ́ for now.
Yes.
Ẹ bóyá kí wọ́n excuse wa kí n bá yín sọ àwọn nǹkan privately.
Ah, ẹ̀gbọ́n mi ni, kò sí nǹkan tẹ́ máa sọ fún mi tí mi ò ní padà sọ fún ẹ. Wò, òun gan ló jẹ́ kí n dọ́dọ̀ yín lé mi.
Okay, no wahala then. Actually, with all the tests àti gbogbo àwọn nǹkan tá a ti ṣe, scan tá a ṣe, I wá realize pé ẹ ti overdue. That's the situation right now. So, and we need to act fast. The only thing I need láti ṣe is I need láti ṣe cesarean section. So, and we have to do it as quickly as we can.
Okay.
Yes. Mo ti wá. Mo ti wá, ẹ ṣé gan. No problem. Ẹ má jẹ́ kó pẹ́ o.
Okay. So even tẹ́ bá lè padà wálé ni, ọ̀la unfailingly, please.
Okay.
To save the life of the baby and yourself.
That's enough.
All right.
Ẹ̀ tó. Mo máa ṣe nǹkan kan fún mi. Mo dé jù tó yọ lọ. Yá mi ní fóònù. Yá mi, mo fẹ́ pè gan.
Ṣẹ̀rí, màmá ò gbọ́dọ̀ pé mo bá yín sọ̀rọ̀ débi pé mo fẹ́ fún yín fóònù láti kọ́. Ẹ ṣé.
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe wò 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 ṣòro yìí. Ó yẹ kí n ti bímọ, ó yẹ kí n lọ ṣe CS mi. Màmá kan wá tí mi mọ́ bí ni, mi mú nǹkan tó fẹ́ fi mí ṣe o. Má jẹ́ kí wọ́n ṣe ṣòro tó bá ro tèmi, ro tọmọ inú mi, ṣàánú mi jọ tó lọ lọ. Mo kàn máa pẹ̀ gbọ́n mi ni.
Ṣẹ̀rí, ojú ló ń rojú ṣàánú, ṣùgbọ́n tí màmá bá wọn máa pa mí.
Mi ní sọ fún wọn. Ṣó mi ní sọ. Mi ní sọ ṣe. Ó ṣe 080 23 74.
Níre níre ni mo fẹ́ o, níre níre. Níre níre ni mo fẹ́ o, níre níre.
Ẹ ṣílẹ̀kùn. Àní ṣí géètì jàre. Èmi ni sóòrí mi ni.
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó.
Ṣe sọ pé orí yín yìí ni?
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó.
Ó dà pé ojú ẹ̀fọ́ ṣó dá mi mọ̀ ni.
Níre níre
Ta ló sọ bẹ́ẹ̀?
ni mo fẹ́ o.
Mọ́mì yín wò. Ó dà pé lórí burúkú ni yíyọ àtìgbà ìwọ àti ìyá wèrè tẹjọ́ ń tẹjọ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má kó bá mi.
Níre níre ni mo fẹ́ o, níre níre.
Wọ́n máa tì yín wọlé ìtúnṣe yín. Èmi ò gbélé yín. So tí n bá ṣe ṣe náà ni. Bá ti wá sílẹ̀kùn olórí burúkú ìyá àjọ yìí wọn ní kí má wọlé.
Níre ni mo fẹ́ o, níre níre. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Oh, igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó.
Ìyá bá náà lẹ káàsán.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó wá ń pariwo nínú ilé mi?
Níre níre.
Ẹ bọ́ ṣe ń tẹ́wọ́ pẹ̀ tó ń tẹ́wọ́ pẹ̀. Èyí tó ẹ pàṣírí yín ti tú. Àti mọ̀rọ̀ èèyàn tẹ̀ jẹ́ ìwé mi ò bá yín lẹ́jọ́ o. Àbúrò mi tó wà lọ́dọ̀ yín òun ni kẹ́ gbé síta. Akílódé ìkà ni ọ̀dájú abiyamọ ni. Ṣé dókítà lẹ́yìn ni? Ṣé dókítà ní mo béèrè kó tiẹ̀ lè dùn mí? Ìgbà tẹ́ ti fi rùmú kan tó tẹ́ fi bá yí ọmọ yín jẹ yẹn òpònú yẹn. Mo dọ́dọ̀ ẹ̀, mo délé ẹ̀, mo nábúrò mi dà. Kò sí nǹkan kan tó ṣe mí ìmọ̀rí tó wọ́ wà lálàáfíà. Ìyá òṣì àìkà.
Dóná, kí ni mo ṣe fún ẹ gangan tí mo fi deserve gbogbo àdúrà èébú tó ń rọ̀jò ẹ̀ lé mi lórí? Abiyamọ ni mí, mo dẹ̀ mọ nǹkan tó tọ́. Àbúrò ẹni lóòótọ́, but ìyàwó ọmọ mi ni. Bẹ́ẹ̀ ni, ńgbà tí dókítà sọ pé CS fi máa bímọ, èmi dẹ̀ mọ Ọlọ́run tí mò ń sìn, mo gbọ́ Ọlọ́run gbọ́ wípé níwọ̀n ìgbà tí wọn kì í fabẹ́ gbẹ̀bí ewúrẹ́ tán kì í fabẹ́ gbẹ̀bí àgùntàn, mo mọ̀ pé kò sí nǹkan kan tí pàdúrà ò ká.
Ọlọ́run á dùn lẹ́nu yín. Ṣé ìmọ̀ pé àwọn ìkàlẹ́ lọ́ọ́ máa dùn lẹ́nu wọn jù? Ṣé dókítà lẹ́yìn? Kò lè dùn mí fún yín bẹ́ẹ̀ bá ti bá yí ọmọ yín jẹ, ẹ má bá yí àwa jẹ. Ẹ dẹ́jú ṣá.
Kí ni àdúrà ṣe tì?
Ẹ tiẹ̀ wọ́n pé kò sí ìyá kò sí bàbá fún àwọn méjèèjì. Èmi àti ẹ̀yin nìkan náà ni ìyá ti kú, bàbá ti kú, ẹ tún fẹ́ pa. Kí ládùúrà ṣe tì? Ẹ̀yin ni dókítà. Ṣé dókítà ni yín ni? Ok, kò sí nǹkan tádùúrà ṣe tì lóòótọ́, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ gborí tán mi lambridge lọ. Kẹ lọ kó sódò. Kẹ sọ pé kọ́lọ́run wá yọ yín bẹ̀. Hàn inú ẹ ráwọn wèrè. Ẹ bá pàbúrò mi jáde jàre. Ẹ bá pàbúrò mi jáde. Tẹ́ bá kó jáde máa párúkọ ládùúgbò yà gbọ́. Wọ́n mọ̀ kọ́tà ṣe tí lè fi jóná. Ọjọ́ tá a bá rí ibà níbí wọlé. Ẹ bá ń gbé bọ́tà.
Kí n lọ sórí Third Mainland Bridge.
Ẹ lọ para yín. Ó ti ẹ̀dá. Ó dá ìwọ mi tẹ̀ bá yín lẹ́jọ́ mọ́. Má bọ̀, má bọ̀.
Níre níre ni mo fẹ́ o, níre níre.
Pẹ̀lẹ́. Rọra gbẹ́sẹ̀ rọra. Ẹ mọ̀ mi lọ́wọ́ yín méjèèjì ẹ bá má gbé. Ẹ̀yin olórí ìmú kan tó náà kò tí ẹ lè ìmú kan tó ti fi ba yé gbogbo yín jẹ́.
Níre níre ni mo fẹ́ o, níre níre.
Irọ́ ló ń pa.
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó.
Ṣé gbá kíkí ní kẹ́kọ̀ọ́ ṣì kúrò? Àwọn wèrè kan náà.
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Níre níre ni mo fẹ́ o. Níre níre ni mo fẹ́ o, níre níre.
Èmi ò kàn wò mí, èmi kọ́ ló wò.
Bí mo ṣe ń lọ yìí, kéèyàn kan máa rọrọ kúrò sí mi, orí àwọn ọmọ ẹ̀ ló máa gbà.
Ẹ má gbé wọn lọ, ẹ wà.
Ẹ wá, ṣé bàbá yín àti ìyá yín lọ ra mọ́tò fún yín wá gbé?
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Oh, igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Níre, níre.
Easy, sorry. Sorry.
Ìfẹ́ afẹ́bíyà òdínú.
Pẹ̀lẹ́. Rọra máa rìn díẹ̀ díẹ̀.
Oh, inú ìbáṣe ṣí àbámẹ́ni tó fẹ́ ni.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Ìfẹ́ gbèjì àwọn ọmọ lè mọ́lẹ̀ tó ṣùgbọ́n.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Máa mú mọ́ra.
Ẹni Ọlọ́run dá kò sẹ́ni tó lè mú. Oh, ayé kò lè pa kádàrá dà. Oh, wọn kò lè fọwọ́ àgọ́ sẹ́yìn. Igi ọ̀rọ̀ mi ọ̀ kò gbọ́dọ̀ wó. Ayé ò lè pa kádàrá dà, wọn kò lè fọwọ́ àgọ́ sẹ́yìn. Oh, igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Ni mo fẹ́ o. Ní tèmi.
Ah, kí lẹ wá ṣe? Ẹ wá wo lẹ wò bí oníṣẹ́ yín ti jẹ́. Ẹ máa lọ. Eléyìí bó ṣe rere ló máa sọ ni, kò sí nǹkan tẹ́ máa ṣe.
Ó yá, hospital lọ wá. Ìyàwó ọmọ mi ṣáà ní àbí má ṣàṣàjọ.
Tẹ́ bá mọ̀ pé ìyàwó ọmọ yín ni ẹ dẹ̀ fẹ́ kí n pa orí yín lórí, ẹ bọ́ta. Tẹ́ bá bọ́ta, gbogbo nǹkan tẹ́ ṣe, gbogbo ìwà burúkú tẹ́ ń wù ní máa ròyìn fún gbára yín máa gbọ́. Ẹ bọ́ta, ẹ bọ́ta. Tó nígbà tẹ́ máa sọ pé ọmọ kan ranjú mọ́ yín, ọmọ tí ò tó yín ń bu yín, kí lẹ wá wò? Ẹ tún wá wò, eléyìí ò lè kò sí nǹkan kan tó máa ṣe. Gbogbo èròǹgbà lọ́kàn yín kò lè ṣẹ, láṣẹ Ọlọ́run kò lè ṣẹ. Ẹ bọ́ta kẹ́ pàṣẹ fúnjà lọ. Wọn yẹ ọkọ òṣì eléyìí kò ní kú lágbára Ọlọ́run, bó ṣe rúre ló máa sọ ọ́ re. Kí ló fi hàn wá pariwo?
Ẹ calm down. Yín ti sọ fún mi pé everything will be alright. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé she's actually overdue. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá ti wà ní situation bẹ́ẹ̀, placenta máa bẹ̀rẹ̀ sí ní malfunction. Gbogbo omi inú ara ó máa máa dry up. So tá a bá lè tètè ṣe nǹkan tó yẹ ká ṣe, infection máa máa come into the room.
Dókítà,
So a ní láti ṣe cesarean section right away.
ẹ ṣe kí lè dúró wò ó ṣe.
Ẹ a ní ìdọ́kọ̀ wọn ni tó máa wá sign ẹ̀.
Ẹ wọ ẹfìyẹn lọkọ òkú lọkọ, èmi lọkọ, èmi nìyá ẹ, àbúrò mi nì. Àwọn ẹ lọ gbé document wọn máa sign ẹ. Tẹ bá ní kí n tọwọ́ bọ̀, máa tọwọ́ bọ̀ yìí fún yín.
Ẹ sure pé
Dókítà, ẹ wo, a ní fọkànbalẹ̀. Tẹ bá lè fẹ́ kí n pe lọ́ọ̀yà mi ni, màá pe lọ́ọ̀yà mi.
no, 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 it's fine, it's fine. Tó bá ti jẹ́ pé ẹ ti ready láti sign, then that's fine.
Mo ti ready.
Ẹ jẹ́ kí n pe nurse. Hello?
Níre níre ni mo fẹ́ o, níre níre.
Ẹ nurse Temi. Ẹ wá bá mi prepare theatre yẹn. So, wọ́n ń gbé madam yẹn lọ.
Níre níre ni mo fẹ́ o, níre níre.
Emergency ta ní.
Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó.
Wife mi ni mo wá wò pẹ̀lú ọmọ.
Kò lè yà mí lẹ́nu fún ẹ torí ìwà tí mọ́mí ẹ̀ kankan náà lè fi jọra yín. Ìwà tó fẹ́ sọ̀rọ̀ sí àwọn ń tẹ́wọ́, àwọn náà tó bá fẹ́ wùwà bí wọn náà bó ṣe máa tẹ́wọ́ nìyẹn. Wo, o ò lọ́mọ ń bí, o ò dẹ̀ níyàwó ń bí. Bí mo ṣe wá ń dijú mi yìí, ojú tí mo fẹ́ di bí mo bá ṣe ń là, ẹ bọ́ síta, ẹ bọ́ síta.
Mọ́mì Daniel, ẹ wò ó tó kẹ́ bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run la fi bẹ̀ yín. Wíwá ta wá bì náà, ẹ máa rí pé òun náà ti realize mistake ẹ. Ṣé bó ṣe máa ṣe tẹ́lẹ̀ ni? Tí ẹ ti bá ẹ náà wò, ṣe ti rí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Gbogbo ohun tẹ́ bá ṣe fún wa níbí,
Ara wa gbà o. Ara tẹ bá fi wá dáńbì, Ọlọ́run, ara wa gbà.
Ṣé ẹ ń bára yín sòótọ́ ọ̀rọ̀ ni? Ẹ kàn jọ ń ṣe ọ̀rẹ́, kò sí òtítọ́ ọ̀rọ̀ báyìí tó máa tẹnu wọ́n jáde tó máa bá sọ.
Ha! Mo máa ń bá a sọ̀rọ̀ o. Mo ń bá a sọ̀rọ̀ gidigidi. Òun ló jókòó yìí, ojú ẹ̀ àti ẹlẹ́dàá ẹ̀ tó. Mo máa ń bá a sọ̀rọ̀. Ẹlẹ́bìí òun náà léèrè sọ̀rọ̀.
Sincerely, mo ti ń regret nǹkan tí mo ṣe. Torí Ọlọ́run, ẹ jẹ́ kí n rí wife mi àtọmọ mi, please.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ wo, mo ti gbẹ́bẹ̀ yín, mo ti gbọ́ mi ìgbà ni. Ìgbà tó ń sọ fún mi pé mo ṣe, ṣé wọ́n lè gbàrú ẹ̀? Wọ́n náà fẹ́ ṣe CS fún wọn. Ẹ wá mú ọmọ lọ́mọ. Ẹ tì mọ́lé tó bá kún kọ́, ṣé fi ṣe máa kẹ́sì lẹ́sẹ̀ tẹ máa bẹ̀bẹ̀ ní? Àgbọ̀gbọ́ ẹ̀ tí ń ya wèrè o.
Ohun tó ń ṣe ju wèrè lọ o.
I just want to tell her that I'm sorry for everything I've done.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo ti regret o. Àtòdé ẹ wo bójú ẹ, ẹ bó ṣe wù.
Ó sùn. Ṣé mo lè sọ̀rọ̀? Ká máa ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà. Ibi pẹlẹbẹ tó fi lélẹ̀ náà ló máa fi lélẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ wo tọ̀rẹ́ mi. Ẹ wò ó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé ìgbà tó ń bọ̀ yìí ò mọ̀ pọ̀ ń bọ̀ ń bí?
Mọ̀kẹ́.
Àbájọ. Kí la tún wá ń sọ?
Fífún kí ẹ mọ̀ kò lè dá dúró lọ́wọ́ tó wà yìí.
Wálé, ṣo fẹ́ gbòòtọ̀ rọ̀? Kí ló rí lọ́wọ́ mi?
Remote.
Ẹ nǹkan tí yẹn ń lò fún ni. Ẹ bá ṣe tó ẹ bá ń tilẹ̀.
Ohun tó ń lò fún jùjú bẹ́ẹ̀ lọ. Ẹ wá náà torí Ọlọ́run, ẹ má ṣe báyìí náà.
Níre, níre.
Hello.
Hello Khadijat, mo ń gbọ́ ẹ.
Farida, Báyọ̀lé ti fẹ́ pa mí. Àtàárọ̀ kùtùkùtù báyìí ló ti bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú mi, ó ti fẹ́ pa mí.
Obi, fọkàn ara ẹ balẹ̀.
Níbo ló wà? Níbo ló wà? Jọ̀ọ́ máa bọ̀, níbo ló wà?
Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀, mi ò sí lẹ́kọ̀ọ́. Àmọ́ tí n bá ti padà dé, in fact tí mi ò bá wọlé dé lálẹ́ yìí, máa jí dé láàárọ̀ ọ̀la. Tí n bá ti dé báyìí, mò ń bọ̀ wá bá ẹ ni. Eléyìí ti di madness o, eléyìí ò ń ṣe love mọ́ o. Kí ló dé? Ṣó fẹ́ pa ẹ́ ni? Pa á lè ní pa lọ́la. Ó fẹ́ fọ́ ẹ lójú nìyẹn. Wò ó, ṣàfàrà ẹ balẹ̀. Tí n bá ti ń wo Èkó yìí láàárọ̀ ọ̀la, ọ̀dọ̀ ẹni mò ń bọ̀ straight. Ṣùgbọ́n rọjúrọjú ikú ò ní pa ẹ́, kò ní pè mí náà. Ṣàfọkàn ara ẹ balẹ̀. Máa rí ẹ.
Ah, mo dáràn yìí.
Ta ló pè? Who is it call? Ta ló bá sọ̀rọ̀? Ta ló bá sọ̀rọ̀?
Báyọ̀ sọ̀rọ̀.
Ta ló bá sọ̀rọ̀? Báyọ̀ lè wá èké. Báyọ̀ keep down. Ṣé fẹ́ pa ọmọ ọlọ́mọ ni?
Ó ti pa mí, ó ti pa mí, ó ti pa mí.
Ìwọ bàbá ẹ̀ wo ohun tí màá bá ẹ fà. Ṣé fẹ́ pa ọmọ ọlọ́mọ ni? Kí ni nǹkan tó ń ṣe ẹ̀ náà? Bẹ́ẹ̀ náà pé ta ló pè? Èmi ló send message sí. Kí ni problem ẹ̀ náà? John tó lọ́n dìde. Why you like this? Nígbà wo di woman beater all the time? Ó fẹ́ pa ọmọ ọlọ́mọ ni. Báyọ̀lé, má bójú mi jẹ́ náà. Mo mọ gbogbo wàhálà àti ìdààmú tí mo ṣe pẹ̀lú ẹ̀bẹ̀, ìdọ̀bálẹ̀, ìnàró kó tó di pé wọ́n fi obìnrin àtọmọ ẹ̀ sílẹ̀ fún wa. Ṣùgbọ́n sọ mí ní òbúrúkú lọ́dọ̀ mọ̀lẹ́bí arábìnrin yìí ni. Ojoojúmọ́ ojoojúmọ́ ó máa lu ìyàwó ẹ̀. Aláìlójútì ọkùnrin. Òpònú. Àníwọ̀ náà jẹ̀bi lọ́wọ́ ẹ. Ṣé ò ní mọ̀lẹ́bí tó lè lọ bá ni? Ṣé ò ní ni? Bọ́bọ́ ìmọ̀ apá ojú sọ̀rọ̀ ẹ̀dẹ́ monsters inú ilé náà. Ó máa pa ẹ̀.
I love my husband. Mi ò lè fọkàn mi sílẹ̀. I love my husband. I can't leave my husband. Oh.
Owó ẹ̀ṣẹ̀ yé mi ní báyìí. Rúùtù ni ẹ́, abọ́kọ̀kú àbí. Owó ẹ̀ṣẹ̀ yé mi ni. Ìwọ ń tiẹ̀, ohun tí màá fojú ẹ rí. Ẹ̀wọ̀n méjì. Ẹ bá ṣe gbóra mi tán, ẹ bá mi.
Sorry, I promise not to do this again.
Wàláì, ohun tí màá fojú ẹ rí.
I'll never do this again, okay?
Okay, baby.
Mi ní ṣe irú nǹkan báyìí mọ́. I'm so sorry.
I love you.
I love you more. I love you. I love you. I love you. Má kàn ṣe pé I'm sorry. Mi kì í mọ̀ nǹkan tó máa ń ṣe mi tí máa fi ń bínú dé level yẹn. I'm so sorry. Ọmọ kan, jẹ́ kí n lọ gbé ọmọ wa wá.
Okay.
I'm sorry. Ṣé ti dáríjì mi?
Of course.
I love you.
I love you more.
Níre, níre ni mo fẹ́ o, níre, níre. Níre,
Oh, mommy.
Baby, come, come, come. Oh, darling. Thank you. No.
I'm so sorry.
Ch- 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 ch-
Jẹ́ kí n sáré get to
Oh, mo ní ìdẹ̀ ìrúṣẹ́ kan mi. Sorry, má pẹ́ jù tó lọ.
I'm sorry.
Sweetie, mommy's here, mommy's here, mommy's here, mommy's here.
Níre níre ni mo fẹ́ o, níre níre. Níre níre ni mo fẹ́ o, níre níre. Igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Oh, igi ọ̀rọ̀ mi kò gbọ́dọ̀ wó. Níre níre ni mo fẹ́ o. Ìfẹ́ àfàdìyẹ òdínú. Oh, inú ìbáṣe ṣí àbámẹ́ni tó fẹ́ ni. Ìgbàgbèjì àwọn ọmọ ò lè mọ́lẹ̀ tó ṣùgbọ́n. Yeah. Ẹni Ọlọ́run dá kò sẹ́ni tó lè mú. Oh, ayé kò lè pa kádàrá dà. Oh, wọn kò lè fọwọ́ aago sẹ́yìn.
Ẹ pẹ̀lẹ́ màmí.
Ṣé ọkọ mi?
Wọ́n rán mi sí yín. Ẹ̀rù wá ń bà mí láti jẹ́ iṣẹ́ tán ní kí n jẹ́ fún yín.
Báyọ̀nlé.
Màmí. Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé bí mi ni mo bí ẹ? Àti pé irú iṣẹ́ wo náà rán ẹ sí mi? Ta ló rán ẹ sí mi tẹ́rù ń bà ẹ́ láti jíṣẹ́?
Irú iṣẹ́ tó jẹ́ náà ló fi ń bà mí lẹ́rù. Wọ́n ní gbogbo nǹkan tí mo fẹ́ mọ̀ pátápátá wípé tí mo bá ti wọ́n ní tí mo bá ti fi kíní hàn yín wípé gbogbo nǹkan tí mo fẹ́ mọ̀ lẹ máa sọ fún mi.
Báyọ̀nlé.
Màámi.
Báyọ̀nlé, kí ni mo ṣe fún ẹ? Ẹ Báyọ̀nlé, kí ni mo ṣe fún ẹ tó fi gbọ́n nílé ìyọ sí mi? Ah, ah, ayé máa burú o.
Ikú ti pa ẹ́ wò ó nínú ilé yìí, olóyún mọ́ mi lára. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ gan tí mi ṣe fún ẹ?
Fọkànbalẹ̀.
Bàbá ńlá ẹnì kankan nínú ilé yìí ò lè gbẹ́ lọ́wọ́ mi. Ikú ti pa ẹ́. Ikú ló máa pa ẹ́, máa lù ẹ́ tó yẹ pé wò ó wá fẹ́ kú.
Fọkànbalẹ̀. Ọmọ ọlọ́mọ lẹ́jọ́ wo, fọkànbalẹ̀ jọ. Ẹnì kankan ò pẹ́ ẹnì kankan nulẹ̀, èmi mo fún lóyún. Ó dẹ̀ ti lóyún ní ẹ̀, kò sí kan tẹ́nikẹ́ni máa ṣe.
Ó fún lóyún. Ṣé ẹ̀ ń ṣeré ni? Ọmọ ìyá mi, ọmọ bàbá mi ló fẹ́ fún lóyún. Oríṣiríṣi ara mi èrè rí. Ọmọ ìyá mi, àbúrò tèmi, tí gbogbo yẹn bá tiẹ̀ wá máa lóyún fún ẹ, ọ̀rọ̀bìnrin mi lóyún fún ẹ, ọmọ ìyá tèmi ló fún lóyún. Tó bá tiẹ̀ máa ṣòṣì, wọ́n máa fún yàn lóyún. Ó wá jẹ́ ọmọ ìyá mi ló máa fún lóyún.
Sókò ó ṣe obìnrin àbí? Ẹ́ fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Ó ti lóyún, ó ti lóyún ní ẹ̀, kò sí kan tẹ́nì kankan máa ṣe ń bì. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn kó kúrò nílé. Èwo ló gbọ́n yẹn?
Ah!
Ọmọlọ́mọlẹ̀ o. Mo fẹ́ kí n kákòrò ni àwo ló ń ṣe. Ọmọ yéèjì mi ni. O fẹ́ káwọn òbí mi jèrè mi. Bíbí náà bí mi, èmi náà ní láti bí ọmọ kò gbọ́, ṣó gbọ́. Filẹ̀, ìyàwó mi nìyẹn. Ẹ wò ló sọ, ìyàwó mi nìyẹn o.
Ó gbọ́.
Fọmọlọ́mọlẹ̀ jẹ, fọmọlọ́mọlẹ̀. Kọ́lọ́run ṣàánú mi o. Ah, màmá, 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 ah, màmá ò dá mi lóhùn, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ah, Ọlọ́run ṣàánú mi, ẹ̀rù ń bà mí ni. Ah, ẹ jọ̀ọ́, ah, màmá, oh, ah, ọmọ, ẹ̀rù bà mí, orí mi jọ̀ọ́, ṣàánú mi. Ah, màmá, ẹ jọ̀ọ́, a ti ń pè yín, kí ló ń ṣẹlẹ̀, màmá?
Tí wàá ti bọ́.
Ah, Olúwa ò ṣé o, Olúwa ò ṣé o, Olúwa, ah, Olúwa ò ṣé. Ah, ọpẹ́ o, my junior. Olúwa ò ṣé o.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ìjẹ́ ara àwọn àgbààgbà tó jù báyìí lọ díẹ̀díẹ̀ ńlé yín?
Àgbààgbà àjù méjì náà lọ, àwa náà rèé.
Kódà níbi tá a bá dé yìí sìn, ó ti di ká sọ̀rọ̀ nígbà tá a ti ráwọn àgbààgbà tó jù báyìí lọ.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́.
Ìyàwó ti papòdà ló wà o.
Olúwa o, àfìgbà tó ti wá sọ mí lẹ́nu báyìí, Ọlọ́run. Ah, oh.
Eléyìí kọ́ ló kàn ń sìn yìí o. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa wá gbé ọmọ, bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa lọ ṣètò bẹ́ẹ̀ ṣe máa yanjú ìyá náà o. Ọlọ́run á fún yín wò ó, Ọlọ́run á bá yín wò ó. Nǹkan tí ìyá ò dúró ṣe, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín.
Ah, Ọlọ́run, Ọlọ́run o. Ah.
Báyọ̀nlé, ibi ló wà, má pa mí nàá. Mo ti ń wá ẹ káàkiri. Ẹ́ ṣó fẹ́ ṣe mí léṣe ní Báyọ̀nlé? Ó yá, dìde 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 kúrò ń bẹ̀ yẹn, má bọ̀ jàre. Ah, kí ló máa ń ṣe ẹ báyìí? Ṣó fẹ́ ṣe mí léṣe? Mo ti wá ẹ káàkiri gbogbo inú ilé. Má wọlé lọ jàre.
Arábìnrin, ẹ káàsán.
Ẹ káàsán sọ.
Bàbá wà pẹ̀lú yín, apá yìí ò ní ká yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni alágbàtọ́ ọmọ yìí?
Bẹ́ẹ̀ ni mi.
Ẹ̀yin ló wà ní sàkání rẹ̀. Ẹ jọ̀ọ́, ọmọ yìí, ọmọ ológo gidi gan ni. Ọmọ tó yẹ kẹ́ máa tọ́jú, kẹ́ máa gẹ̀ gidi gan ni. Ọmọ kan bí ẹgbẹ̀rún ọmọ. Ọmọ tó máa gbé ògo ìdílé ga lọmọ yìí. Ṣùgbọ́n ó ní ṣùgbọ́n kan nínú. Ẹ tọ́jú ọmọ yìí gidigidi gan. Nítorí pé káwọn ọmọ aráyé kan má bàa pa kádàrá rẹ̀ dà.
Màá ṣètọ́jú ẹ sà, ẹ ṣé gan sà.
Ẹ tọ́jú rẹ̀ o.
Ẹ ṣé sà.
Ó ṣe kókó.
Ẹ ṣé gan.
Ó ṣe pàtàkì.
Ẹ ṣé gan sà.
Ṣùgbọ́n dẹ̀ tọ́jú ẹ̀. Ó di tiyín nìyẹn.
Bàbá.
Ó pọ̀ mọ́ ìlàjì láà tó bẹ́ẹ̀ gẹ́ débi pé ó tó wúlò fún gbogbo ìlú yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó wá ní kí n bọ́ ọgbà gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí n gbé fún wọn nìkan.
Bẹ́ẹ̀ ni bàbá. Wọ́n sọ pé ajé pọ̀ lára ẹ̀. Wọ́n ní ọlá tó wà lára ẹ̀ ó tó gbogbo ìlú lò. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ ẹ bá mi gba gbogbo ẹ̀ kẹ́ ló fún mi. Ìyá ẹ̀ ló gbingi oró, tèmi gan fẹ́ fi ọmọ gan ṣe igi ọrọ̀.
Káre, wòmí wò, ọmọ kékeré fi yanrìn mọ́lẹ̀ alákànkọ́lé tiẹ̀ kò fi tómi sí àfẹ̀bọ́jú ní kọ́lé tiẹ̀ ní wọ̀ndòrò wọ̀ndòrò ilé àfẹ̀bọ́jú gboyè gbàtẹ́ bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ jọba. Eku kékeré ní kọ́lé tiẹ̀ wọ́n aṣọ ikúlú ikúlú. Ìrìn ẹ̀gà ní kọ́lé tiẹ̀ wọ́n adoríkodò dódódó ọ̀kan ṣoṣo èjìwòrì ọ̀kan ṣoṣo èjìwòrì. Ó arábìnrin ń pèsè ọṣẹ kékeré kan fún ọ, bó bá ṣe fi ń wẹ̀ ó lẹ́bù tó tún mọ́ lò fún, bó bá ti ń lò fún un, gbogbo ajé tí ń bẹ lára rẹ̀ yóò di tiẹ̀. Lówó bá dé, lọ́lá bá dé, ọmọ ó sì ṣe bákú nù, nítorí pé kí ni àbàkù laṣọ ewúrẹ́. Bí n bá fẹ̀yìn mi gómìn fún ọ, ó lè má jẹ́ o, àmọ́ bí n bá fi bá ọ sọ̀rọ̀ kó o gbọ́ ní o, torí pé ìgbọràn ó sàn jẹ̀bọ rírú. Ìfetísílẹ̀ tó ń wò ó, ó sàn jọ̀rọ̀ àgbò lọ o. Bí n bá ṣe ní òlò, ó náà ní kó o lò ó.
Mi mọ̀ pé mo ti sùn, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Mo gbéra, mo padà lọ sọ́dọ̀ bàbá lábúlé. Ìgbà tí mo dọ́dọ̀ bàbá, Báyọ̀lé, bàbá sọ fún mi wípé Ó ti rìnrìn pàdé ọmọbìnrin kan pé nígbà tí wọ́n pẹ̀lú ẹ ti fàyà lu àyà, ó ní gbogbo iṣẹ́ àṣeparí tí mo ṣe sí ẹ lára ló ti bàjẹ́. Ń béèrè ń ta lè ṣe. Bàbá kàn lè sọ̀rọ̀ ni, bàbá ò lè ṣe nǹkan kan mọ́. Ibi tí bàbá wà, oògùn ò lè gbápá débi tó máa gbẹ́sẹ̀. Ìyẹn ló mú mi fìrìnkúrìn ẹsẹ̀ mi tí mo fi gbọ́dọ̀ babaláwo lọ.
Ẹ má bínú.
Fátúnbí.
Ètò méjèèjì ti tò. Òun rè, ẹrù rè, ṣé òrẹ́ bù yìí? Òun lẹ́ẹ̀ máa bù sínú oúnjẹ rẹ̀. Táyà rẹ̀ bá ti ń jẹ́, ọ̀lẹ́ inú rẹ̀ yóò máa dí. Kò ní lè gbọmọ dúró débi pé oyún ò dúró sí lára. Bó ti tún wà yìí, gbogbo ọ̀rọ̀ tó bá ti ń bọ́mọ rẹ̀ sọ ni yóò máa gbọ́ sí ọ lẹ́nu ni. Òun mo ti sọ pé iṣẹ́ rẹ̀ pọ̀. Ìkejì, olúgbòhùn ni. Àìfi sí tòsí ilé, kò yé. Torí rẹ̀ mo sì gbé sí jìnnàjìnnà, torí rẹ̀ ló ṣe pẹ́ mi báwọn. Bó ti wà yìí, bó bá fẹ́ jẹ́ wọn lura wọn láwù àlùbami, bí ìgbà tọkọ̀ bá jáàmù, bí ìgbà tọkọ̀ bá jáàmù èèyàn. Òun rèé, kò ju báyìí lọ. Òun rèé.
Àmọ́ Fátúnbí o, ń bò ní kì í ṣe ń tẹ̀yàn gbé lébó ni mo fẹ́ tọ́jú ẹ̀ sí.
Ẹ
Pé gbogbo ohun ni ló ń gbọ́, níbo ni mo á fẹ́ tọ́jú ẹ̀ sí?
Ẹ ó lẹ́rọ̀, ó lẹ́rọ̀. Ẹ wá ẹ̀yìn ilé, akọ òkúta mẹ́ta, àárín rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ sí. Tẹ́ ẹ bá ti gbé sí ìtòsí akọ òkúta wọn, ó ti di létí nù, kò lè gbọ́ nǹkan kan mọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ lò ó, bó ti bí awọ́ òyìnbó tó gbà tẹ́ lò, ẹ sá ti mú kúrò nítòsí akọ òkúta wọn. Ó wá ní bọ́n ti ń lò, kò yé yín. Gbólóhùn ẹ̀rí, olúgbòhùn ẹ̀ẹ̀mẹ́ta lẹ́pẹ́ olú.
Màmí, kí ni mo ṣe fún yín tó tẹ́lẹ̀? Èmi kọ́ ni mo ṣe yín. Kí ló dé tẹ́ wá báyé mi jẹ́ délé fún yín? Kí ló dé tí ẹ fìyà jẹ mí lórí nǹkan tí mi ò mọ̀ kankan pa ẹ̀? Ẹ jẹ́ kí n gbádùn ìyàwó mi, ẹ jẹ́ kí n gbádùn ọmọ tí mo bí. Èyí tí mo ń wò gẹ́gẹ́ bí ìyá mi, ẹ wá dẹni tó ń fàfọ̀ṣẹ bá mi sọ̀rọ̀. Ẹ ti pa mí lápasáyé láti kékeré. Kí ló lè tẹ́lẹ̀? Kí ló lè tẹ́lẹ̀ ìṣẹ̀bọ́n ní? Tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kò sí nǹkan kan tó lówó ẹ̀ tó ń bá káàkiri mọ́. Ọlọ́run ti gbèjà yín. Gbogbo nǹkan tó mọ́ ń ṣe fún ìyá pátápátá, kò sí tí mi ò kì í ṣe fún yín. Ẹ̀yin ni mo mọ̀ ní ìyá mi tí ò bá ń ṣe nǹkan tẹ́ ẹ ṣe, mi ò ní mọ̀ kankan. Iṣẹ́ ọmọ náà ni màá ṣì máa ṣe fún yín. Kí wá ló dé? Ah, ìkà ni yín o. Ṣe nǹkan tó tó báyìí. Ah, ìkà ni yín o. Ẹ kàn jẹ́ kí nǹkan má fìyà jẹ ìyàwó mi àtọmọ mi. Ẹ mọ̀ pé ká ìyá ni yín. Kò sí wàhálà ṣe rí. Mo mọ̀ dájú pé ẹlẹ́dàá mi kò lè ever forgive me.
Gbà mí lọ́wọ́ Èdùmàrè.
Kò lè ever forgive me pẹ̀lú nǹkan tẹ́ ṣe fún mi. Ẹlẹ́dàá ìyàwó mi tí mo fìyà jẹ láì mọ̀ kankan.
Gbà mí lọ́wọ́ bàdá.
Ẹlẹ́dàá ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ wá sílé ayé tí mo fìyà jẹ tí ò tí lẹ́sẹ̀ kankan lọ́rùn. Ó wá bèrè ẹ̀ lọ́wọ́.
Àwọn arókò ṣàtú olóko.
Ó wá bèrè ẹ̀ lọ́wọ́ yìí. Kí ló dé? Ah!
Gbà mí lọ́wọ́. Gbà mí lọ́wọ́ Èdùmàrè. Gbà mí lọ́wọ́ bàdá. Àwọn arókò ṣàtú olóko. Gbà mí lọ́wọ́. Jẹ́ ìmọ́lẹ̀ fún mi o. Ràgàbò mi o, kí n má ṣubú sọ́tà.
Di mímú ọba mi, gbà mí o, gbà mí o, ìwọ ló lè gbà ní. Gbà mí lọ́wọ́ ọba òkè o.
Why you like this?
Gbà
No, no, the woman beater all the time. Ó fẹ́ pa ọmọ lọ́mọ ni.
Ṣé ẹ̀ ń bára yín sòótọ́ ọ̀rọ̀ ni? Ẹ kàn jọ ń ṣe ọ̀rẹ́, kò sí ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ báyìí tó máa tẹnu wọn jáde tó máa bá sọ.
Ha! Mo máa ń bá a sọ̀rọ̀ o. Mo ń bá a sọ̀rọ̀ gidigidi. Òun ló jókòó yìí, ojú ẹ̀ àtẹlẹ́dàá ẹ̀ tó. Mo máa ń bá a sọ̀rọ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ òun náà lè rè sọ̀rọ̀.
Jẹ́ jàjà borí òye. Òkòkò ayé má ṣe gbé mi lọ, gbà mí lọ. Ìwọ ló lè gbà ní o, agbanilágbà tán. Gbà mí lọ́wọ́ ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ o. Gbà mí lọ́wọ́ ìkà tó ń ṣe bí ẹni tó ń ṣoore. Ìwọ la rí dé o, ṣọ́ mi o, ṣọ́lọ́bù mi o. Yeah, gbà mí lọ́wọ́ ìkà ènìyàn. Lọ́wọ́ ìkà ènìyàn tó fọ́rẹ́ mi ṣọ́rẹ́. Yeah, gbà mí o, gbà mí o, gbà mí. Gbà mí lọ́wọ́ Èdùmàrè. Gbà mí lọ́wọ́ ọba ẹ̀dá. Àwọn àrókò ṣáájú ọlọ́gọ́. Gbà mí lọ́wọ́. Yeah, jíjàjà borí o. Owó jẹ́njọ̀jà borí o. Tẹ́rọ kan yìí lọ kó tàn dálẹ́ o. Ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi o. Gbà mí lọ́wọ́ Èdùmàrè. Gbà mí lọ́wọ́ ọba ẹ̀dá o. Àwọn àrókò ṣáájú olóko.